Ẹlẹ́ orí o, orí bá ṣe ń ṣe. Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ó ń retí kẹ̀kẹ́. Kò mọ̀ pé ohun tó dùn ún ṣe ní léṣe. Ọ̀rọ̀ ayé lóde. Àǹtí ẹni máa ṣàn.
Inú mi kan ṣáà ń dùn ṣáà ni pẹ̀lú gbogbo nǹkan tójú wa rí ká tó parí school. Ṣé bóun lélẹ̀, òpin gbogbo ẹ̀ náà lélẹ̀, àbí?
Àbí o. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ àwọn òbí wa. Torí tó bá kí n ṣe torí wọn, níbo la máa wà lénìí? Ó ń wù ọ̀pọ̀lọpọ̀ kó lọ síléèwé gíga, kó dé, kó dẹ̀ ṣàṣeyọrí bíi ti wà yìí. Àmọ́ kò ṣeé ṣe fún wọn torí kò sówó.
Òótọ́ ló dẹ̀ tún sọ o, but èmi rò wípé kò wù wọ́n kó lọ síléèwé gíga ni. Ìwọ náà wò Fowówẹ̀, fúnra ara ẹ̀ ló rán ẹ lọ síléèwé gíga títí tí ó fi ṣetán. Kò dàbí àwa tá a lálàfẹ̀yìntì báyìí.
Ẹ má máa sọ̀rọ̀ bí aláìmọ̀kan. Ṣé orí tí Táyé gbé wá, ṣé òun ni Kẹ́hìndé náà gbé wáyé ni? Àìmọye àwọn ọmọ olówó tí wọ́n ń rán àwọn ọmọ wọn lọ sí school, tó jẹ́ wípé tí wọ́n bá dé school tán, ẹgbẹ́kẹ́gbẹ́ ni wọ́n lọ ń ṣe. Wọn ò ní fi ojú sí ẹ̀kọ́ wọn. Fún ìdí èyí, kò jẹ́ kí wọ́n lè ṣoríire. Bẹ́ẹ̀ ni, àwa rèé, ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣe báwa la ti ṣe tán yìí? Yes, àwa la ṣe NYSC wa tán. Kí ni wá ní next step báyìí o?
Labour market, of course. Ṣùgbọ́n kí Ọlọ́run kó jọ kó ṣàánú wa, kó jẹ́ ká rí iṣẹ́ gidi ṣe.
Àmín o, ẹ wá gbọ́ mi o.
Àgùnbánirọ̀dà tọrọ jẹ yàrá sùlàlàlà. Yàrá sùlàlàlà, yàrá sùlàlà. Ẹ dákun, ẹ fún mi lówó, yàrá sùlàlàlà. Àgùnbánirọ̀dà tọrọ jẹ yàrá sùlàlàlà. Fún mi lówó, yàrá sùlàlàlà. Ẹ ṣé o, ẹ ṣeun o. Àgùnbánirọ̀dà tọrọ jẹ yàrá sùlàlàlà. Yàrá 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 sùlà yàrá sùlàlàlà. Yàrá sùlà.
Ibi tèmi ń dúró dè kí gbogbo yín mẹ́nubà gan-an lẹ́sẹ̀ mẹ́nubà yìí, labour market. Ṣé ẹ̀yin mọ ọ̀pọ̀lọpọ̀ graduate tó wà ń tà ni? Tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀kadà ni wọ́n wà. Ọ̀pọ̀lọpọ̀ hòtẹ́ẹ̀lì ni wọ́n ti ń nulẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ gan alágbe lásán lásán ni wọ́n ń ṣe. Ṣèbéyàn lọ́rẹ́ mi, Fowówẹ̀, bó ṣe jìṣẹ́ jìyà tó tó fi rán rẹ̀ lọ síléèwé, bójú ṣe pọ́n tó kó tó jáde léèwé, at the end of the day, kí ló parí ayé ẹ̀?
Dúró, Fowówẹ̀ wò? Ṣé Fowówẹ̀ tèmi?
Ẹ̀ Fowówẹ̀ kan náà ni.
Ẹ kí ló mí ipò gbẹ̀yìn ayé ẹ̀? Kí ni kí ló ṣẹlẹ̀?
Ṣó o gbọ́ ni?
Ipe.
Alágbe ní báyìí.
Alágbe ní ta ni?
Wo sórí, òun ló wà lọ́ọ̀kan yẹn, ṣó ti rí?
Kí ló máa ń ṣe ẹ̀yin guys? Ṣó yẹ kẹ́ tún sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn jáde lẹ́nu? Ṣé Fowówẹ̀ tó wà ń bẹ̀ yẹn, ṣé òun náà ni?
Kò ń nà ẹ jẹ́ a máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Ṣáwá fi ń yọ ni. Ṣé bá ń sọ nǹkan tó ṣẹlẹ̀ ni?
Mi ò mọ
Ọ̀ ó ga o.
kílẹ̀ bá.
Fowówẹ̀, Fowówẹ̀, kí ló sún eléyìí kó máa tọrọ owó pẹ̀lú aṣọ àgùnbánirọ̀ lọ́rùn? Ẹ̀gbà mi, ojú tún ti fọ́ ni. Fowówẹ̀, ṣé mò ń lálàá ni?
Ẹ ṣé o.
Rasulallah. Yàrá yàrá sùlà sùlà yàrá sùlàlà. Torí ọ. Alámúlá. I rebuke it in Jesus' name. Mo kọ̀, mo kọ̀, orí mi kọ̀ ẹlẹ́ni. Mo ń lálàá. Mo ń fa ṣàgùnbánirọ̀. Tọrọ bára. Ah, mo kọ̀, orí mi kọ̀, ìṣẹ̀dá mi kọ̀. I rebuke it in Jesus' name. Mo kọ̀, kò ní jẹ́ portion mi lórúkọ Jésù Kristi. Mo kọ̀ ẹ́. Aláburúkú rèé.
Alátúláì aláburúkú ni o. Tó bá wù aláì dáadáa, wá rí i pé òwe ńlá làláì ń pa fún wa. Fowówẹ̀, ìwọ náà ṣe wá ń ṣe yán bí ọkà báyìí. Ṣé bí ọmọ ọ̀dọ̀ àgbà ni wọ́n náà?
Kí leléyìí sọ báyìí sí? No, kí ni meaning ẹni tó ń tọrọ bárà fẹ́ ṣe pẹ̀lú ọmọ àgbà? Ẹ́ wò ó jàre, má dá lóhùn, àlá lásán ni, má jẹ́ kó ẹ sí yọ́yọ́. Ok fine, ní èmi báyìí sí tó jẹ́ pé tí bá ti sùn, tí bá ti lálàá pé mo máa lálàá pé mo bá obìnrin lájọṣepọ̀ lójú oorun. Ọjọ́ tí bá dẹ̀ ti lálàá bẹ́ẹ̀ yẹn, wàláì, obìnrin á wá mi wálé ni. Mo dẹ̀ gbọ́dọ̀ bá lájọṣepọ̀ lọ́jọ́ yẹn gangan.
Wàá tún kó fún.
Ah ah, máa kó fún big time. Ah ah, baby.
Tí mo dé wá bí báyìí, mi ṣe ní jọ jọ ń kún mẹ́ta
Ṣó tí ń jowó ni? Ẹ má bínú, má bínú, ah, má bínú. Ẹ̀yin lẹ mọ̀, àwọn dúdú yìí bá ṣe máa ń tèkọ̀rọ̀ ń gbà mí gan-an, ó já mi lẹ́nu. Kí ni big deal, man? Come on.
Kọ́ládé, àánú láìfẹ́ ò ṣe mí. Òun bóbìnrin lájọṣepọ̀ lójú oorun, kò tún rẹnu sọ. Ah, ọlọ́màjẹ ọ̀pẹ kò tó yí ẹ.
Wàhálà lẹ kóra yín sí jàre, èmi àti bébì mi ẹ́, a fẹ́ lọ para wa jẹ. Tó bá dẹ̀ wù yín, ẹ jókòó síbẹ̀.
ní eléyìí tó ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn ọkùnrin ọ̀yá já lọ. Ibẹ̀ ni kẹ́ ẹ jókòó sí òkè máa sọ nonsense.
Ẹ ti lọ kó fúnra yín. Ẹ káre. Kọ́líkọ́lí.
All right, later now. Take care.
Well done, sir. Ah, àánú mọ̀ pé máa ṣe mí o. Ọ̀rẹ́ mi. Sórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀, èmi gan ṣì ń ronú sí i, tó ló ń fún mi ní concern gan. Àwọn àgbà máa ń sọ wípé tí ọ̀rọ̀ bá rúni lójú, èèyàn máa ń tó àwọn tó lóye jùyàn lọ ni. Ó ní máa nǹkan tí wọ́n ṣe introduce sí mi ní area ẹ̀, bàbá yẹn dẹ̀ gbowó gan. Bóyá tí n bá fún ẹ ní nọ́mbà bàbá ẹ̀ tàbí kí n mú ẹ débẹ̀, bóyá nǹkan tó àlá tó lò láì, bóyá ó máa bá ẹ wá solution sí, àbí kí ló feel?
Kò sí nǹkan tí mo fẹ́ feel ju pé kájọ débẹ̀ lọ. At least wọ́n máa lè bá mi wá solution sí ọ̀rọ̀ àlá tí mo sọ pé mo là bí whatever tó wá máa ṣẹlẹ̀.
Ok, kò sí problem. Anytime tí wọ́n náà bá ti ready, jẹ́ kí n mọ̀.
Tó bá sọ pé ó yá ń sìn, mo ti ready, kí ni mo ń ṣe?
Ó ti tán.
Ah, kí ni mo ń ṣe bá ti ready, ó ti yá náà nù.
Àbúmbùm. Àbúmbùm. Àbúmbùmbùmbùm. Ó ga o. Ó ṣàfẹ́ fọkọ ẹ lọ́rùn sílẹ̀ ṣáá.
Wọ́n ló mọ̀.
Àbí o.
Ẹgbẹ̀lẹ́ irúsọ abọ́kọ kú. Ọ̀rẹ́, jẹ́ kí mi náà máa lọ jàre.
All right, bro.
All right, take care ẹ.
We'll talk later.
Ń bọ̀ bínú jàre.
Ah, ah, kí ló ṣẹlẹ̀? Tó bá padà wá ńkọ́?
Òkè orí yẹn sọ lóòótọ́.
Ọgbẹ́ni lè kó jọ, ó lè.
All right, I take care.
So that kí ló dé ojú ẹ̀ dọ̀? Tẹ̀mú tí ń pè látàárọ̀ ò pick call.
Yeah, mo rí, mo kàn fẹ́ pick ẹ ni.
Orí call mi ò fẹ́ pick ẹ.
Yes.
Why?
Because I'm not happy.
Because you are not happy.
Yes.
And kí ni nǹkan náà tó ń bá ẹnu jẹ́?
Fowówẹ̀, ó ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti lóyún.
Olóyún.
For who?
No, kí ló mí pé fún ta ni? Gbogbo àwọn tó wà nù camp pátápátá ló mọ̀ pé wọ́n ni boyfriend mi. Ó wá ń béèrè lọ́wọ́ mi ń sìn pé for who? Okay, fine, fine. What are you trying to tell me?
You are daft. Because tí o bá daft ni, o ò ní la inú ẹ kó sọ fún mi pé o lóyún. Lóbùnmi ó ṣe máa lóyún. Ṣé this is the right time for you to kó sọ fún mi pé o lóyún? No, tell me, ṣé mi àti agreement kò máa lóyún? O ò tí ì lóyún gan àtijọ́ àti múnira fún mi. O wá sọ fún mi pé o lóyún. Ṣé kò yẹ kó lu ọpọlọ ẹ kó mọ pé kò yẹ kó lóyún time yìí ni?
Fowówẹ̀.
Yes, Bùnmi, ibikíbi tó bá ti ní o tó bá ti gbé oyún tó náà gbé wá, òun ni kò gbé padà, kó dá padà síbẹ̀ because me ready. I am not ready, ṣùgbọ́n. Excuse me. Jẹ́ nǹkan jájà rè.
Ẹ pẹ̀lẹ́. Ifá said I should greet you.
I agree to Fatu.
Mo ti bá ẹ ṣe àyẹ̀wò lórí nǹkan tó ní kí n bá ẹ dáfá sí.
Yes.
Nǹkan tó máa gbẹ̀yìn ayé ẹ ni wọ́n fi hàn ẹ́ lójú àlá yẹn.
Sir?
Sórí kò sí bó ṣe lè kàwé tó, bó ṣe lè gboyè tó láyé. Nǹkan tó máa kẹ́yìn ayé ẹ ni wọ́n fi hàn ẹ́ yẹn. Aṣọ tó wọ̀ sọ́rùn, aṣọ youth corper yẹn, aṣọ àṣeyọrí ni. But ìwọ ó máa fi gba bárà.
Daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Torí ẹ̀ náà ni mo ṣe wá sáwá bá yín. Ẹ jọ̀ọ́ ẹ gbà mí. Ẹ má jẹ́ kọ́rọ̀ mi end báyẹn. Mo mọ wàhálà tí mo ṣe, mo mọ̀ ìyà tí mo jẹ́ kó tó di pé mo kàwé. Ẹ̀yin àgbà náà lè sọ pé tẹ́rù bá kúnkè tó bá kanlẹ̀, ó máa ń níbi kan tá tó máa ń gbé sí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ sá.
Òótọ́ ló sọ, kò wá proper kéèyàn má lówó láyé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sá.
Dúpẹ́ lọ́wọ́ orí ẹ.
Orí mi ṣe o. Orí mi ṣe.
Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ.
Kí ẹlẹ́dàá mi ṣe o.
Mo ṣetán láti ràn ẹ́ lọ́wọ́.
Ẹ ṣé sá.
Wà á lówó ju Dangote lọ.
Ẹ ṣé.
Torí gbogbo àwọn olówó tó rí yẹn, most of them ògùn owó ni wọ́n ṣe.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni, àmọ́ oníṣẹ́ kan tí màá ṣe fún ẹ, oṣólẹ̀ là ń pè é.
Sá.
Yes, you can bear the consequence.
Òṣòlẹ̀ bíi oògùn owó nìyẹn.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Oṣólẹ̀ là ń pè é. Oṣó tútù wà, oṣó gbóná dẹ̀ wà, òwúròdó wà.
Òṣòlẹ̀. Ẹ wò, daddy, mi ò mind. Tí bá ṣáà ti lówó, anything, anything tẹ́ bá lè gbà láti ràn mí lọ́wọ́, I'm ready to do it, sir.
You will do it. Wà lọ wá nǹkan aláboyún wá.
Aláboyún.
Yes.
Èmi ò lè ṣe o. Níbo ni kí n máa wá aláboyún sí? Ṣé táyà báwọn ṣe oògùn owó dandan ní kó máa sọ pé kéèyàn máa lò èèyàn ni? Ọ̀pọ̀lọpọ̀ ẹran ló wà nínú igbó, wọn ò ní ká mú yẹn wá. Ewúrẹ́ wà, àgùntàn wà, wọn ò ní kí mú yẹn wá, ní kí n máa lọ wá aláboyún. Ìwọ náà dẹ̀ ń tẹnu mọ́ pé kémi náà máa ṣe. Ah!
Fowówẹ̀, kí ni problem ilé ayé ẹ̀ náà? Kí ni nǹkan tó ń ṣe ẹ́ gangan náà? À ń try láti help life ẹ̀, ò help ara ẹ̀. Well, it's your life o. Tó bá ṣe wù ẹ́ ni kò ṣe lò. Hmm? Tó bá wù ẹ́, nǹkan tó ní kó wá ṣe, lọ ṣe. Tó bá wù ẹ́, má ṣe. Kò sí èyí tó kàn mí bẹ́ẹ̀. But ní kíní kan lèmi máa sọ fún ẹ. Ṣé bó nígbà tó wà ní school, olóòjẹyà ni? Wàláì tàláì ò tí jẹyà. Ibi tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ti bẹ̀rẹ̀ yà ló ń lọ yìí. Wo, wàá jẹ́ kíní kan, pásápàsá yà ni wọ́n ń pè é. Jókòó síbẹ̀.
Ṣòrí lóòótọ́ kò sẹ́ni tíyàwó ìyá ò dẹ̀ dá lára, àmọ́ aláboyún, ẹni tó lóyún tó tún gbé nǹkan mi sínú kí wàá lọ lò bí pé mo wà heartless nìyẹn náà.
Wait, Fowówẹ̀, ọ̀rẹ́ ò yé mi. Ṣé aláboyún gangan ni problem ẹ àbí bó ṣe máa rí aláboyún? Aláboyún lélẹ̀ lẹ́gbẹ̀ẹ́ náà. Ṣé bọ́mọ kan ló fún lóyún tó gbà yẹn? Wá dé gbọ́ ọmọ yẹn.
Wàá tán lọ sọ́dọ̀ bàbá. Jẹ́ kí wọ́n bá ẹ gbégbálẹ̀ lórí. Kó fi ṣe nǹkan tó máa ṣe káyé tiẹ̀ lè dáa. Ah, ó dẹ̀ wá ń ṣe bọ́mọdé. Ṣé wọ́n ní ìfẹ́ ni? After all, ẹni tó fẹ́ fẹ́ wà lẹ́kọ̀ọ́.
Abẹ́lẹ̀ orí o, ẹ ò rí bá ṣe ń ṣe.
Ìyá Tọ́pẹ́ ẹ̀ máa ní fẹ́ mi fọ́wọ́ kan.
Á dà fún yín. Ọ̀rọ̀ bọ̀dá Yẹmí ni mo fẹ́ sọ. Ṣé ti sanwó náà yín?
Èmi ti sanwó náà mi.
Èmi náà ti san. Bọ̀ bọ̀dá yẹn, ah, bọ̀dá yẹn useless láyé, wọ́n gbọ́n lọ́rùn.
Àná tí àwọn NEPA wá sílé. Tí ẹ̀ sí ilé, èmi máa ní máa ń sanwó NEPA.
Wọ́n sọ ọ́, wọ́n sọ bẹ́ẹ̀. Bọ̀dá yẹn, ah, wọ́n stupid láyé, wọ́n gbọ́n lọ́rùn. Ah!
Ẹ ṣé ẹ náà ẹ ń sọ̀rọ̀ bọ̀dá Yẹmí. Ṣé bọ̀dá Yẹmí ní iṣẹ́ lọ́wọ́ ni? Ṣé tó bá níṣẹ́ lọ́wọ́ ṣé wọ́n máa ṣe bí ó ṣe ń ṣe yẹn? Mọ̀ Yẹmí lẹ́kọ́ tó bá pín epo nu lé yìí, àwọn ọlọ́mọ ẹni tẹ́pọ̀ ẹ̀ kéré, àwọn ọlọ́mọ ẹni tẹ́pọ̀ ẹ̀ kéré. Ẹ wo.
Àìníṣẹ́ ló ń dà wọ́n láàmú.
Ẹ kálẹ̀.
Ẹ kálẹ̀ o.
Ẹ jọ̀ọ́, Bùnmi ni mò ń béèrè.
Wọ́n máa náà wọ́n bẹ́ àǹtí Bùnmi.
Ṣé kò rẹ̀ yín? Ẹ lè dá wọn lóhùn ni.
Àǹtí Bùnmi, wọ́n máa ti kókó ń bíra yìí, wọ́n náà padà síbi tí wọ́n ti wá.
Ó kẹ́rù padà síbi tó ti wá.
Àṣẹ ní nọ́mbà wọn ni.
Mo ní.
Ẹ pè wọ́n.
Ẹ mo ti ń pè kó lọ náà ni mo ṣe wá wá sílé.
Ẹ àǹtí Bùnmi, bá a ṣe rí nìyẹn. Wọ́n kọ̀ déédéé dé, wọ́n dẹ̀ kó gbẹrù wọn lọ, wọ́n náà wọ́n kó lọ.
Ah, but Bùnmi kàn ṣe máa kó lọ just like that. Èmi àti ẹ ò jà now. Ah. Oh, Esma, ẹ jọ̀ọ́, bóyá possibly ó lè gbàgbé nǹkan sílé tó fẹ́ padà wá pick ẹ. Ẹ bá ń sọ pé boyfriend ẹ béèrè ẹ.
Boyfriend kẹ̀. Wọ́n ní boyfriend wọ́n tó bá dé.
Boyfriend kọ́, boyfriend yìí. Rubbish.
Kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí ayé mi gan-an? Ṣé kìí ṣe pé mo fẹ́ fi ọwọ́ ara mi fàbùrù sáyé ara mi? Nǹkan tọ́wọ́ mi ò tó, mo dẹ̀ fẹ́ fi gọ̀ǹgọ̀ fà. Mo fẹ́ lọ ṣe oògùn owó tí kò sẹ́ni tó ṣerú ẹ̀ níran mi rí. Ẹni tí mo fẹ́ fi ṣoògùn owó, ìyẹn sá lọ. Wọ́n dẹ̀ ti warn mi fẹ̀kàn tẹ́lẹ̀ pé tí n bá ṣoògùn owó, epo máa lẹ́yìn. Ẹ dúró ná. Sórí èmi gan ò pé ni. Ọlọ́run tún lè ya Jábésì olórí burúkú padà tó sọ́dọ̀ olóríire. Mélòó wá níṣòro tèmi face tí mo rò pé Ọlọ́run ò lè ṣe? Fowówé aláìmoore ni ẹ́. Èmi tó yẹ kí n máa dúpẹ́ ibi tọ́lọ́run tí ẹ̀ bá mi dé. Certificate tí mo ní lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà tó jẹ́ pé wọ́n ní owó lọ́wọ́ tí wọ́n ò rí fi rà. Second class upper ni mo bá jáde. Ẹ jọ̀ọ́, kí wá lẹ́rù ń bà mí fún? Ṣe ló yẹ kí n máa gbàdúrà, kí n máa bí Ọlọ́run pé à Ọlọ́run jọ̀ọ́ o, nǹkan tí mo gbé dání o, bá mi fi pèsè iṣẹ́ gidi. Ah no, mo kọ èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀. Ọlọ́run ọba, mo bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi. Ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ bá mi fojú fo gbogbo èrò burúkú tí mo rò lọ́kàn. Because ọmọ yín ni mo jẹ́, kó tiẹ̀ jẹ́ kí n tiẹ̀ ever ronú pé mo tiẹ̀ fẹ́ ṣerú nǹkan burúkú bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run bá, ẹ jọ̀ọ́ ẹ má fi ìwà mi jẹ mí yà o. Ẹ má fi ìwà ọkàn mi jẹ mí yà o. Gbogbo ìṣe mi, ẹ̀ṣẹ̀ mi, ẹ jọ̀ọ́ ẹ má fi jẹ mí yà Ọlọ́run. Mo gbà, mo ti ronú bí ọmọ èṣù, ṣùgbọ́n mo tún wá padà ronú bí ọmọ Ọlọ́run. Ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi. Ẹ fojú fo gbogbo àṣìṣe mi. Ẹ ṣàánú fún mi. Ọmọ yín ni mí. Mo ti kọ́kọ́ fẹ́ sá lọ tẹ́lẹ̀ ṣùgbọ́n mo ti sá padà dé. Ọlọ́run bá, ẹ jọ̀ọ́ ẹ gbà mí. Ẹ gbóhùn àdúrà mi. Ẹ gbóhùn ẹ̀bẹ̀ mi. Ọlọ́run bá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú fún mi. Ẹ ṣe gbogbo nǹkan tí mo bá ń fẹ́ fún mi. Ọlọ́run bá, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú.
Abẹ́lẹ̀ orí ẹ̀ ò ráyé lóde o. Pèrè lára tá a máa pè é, ara lè ló mọ́ làmúdí.
Mo ṣe ń sáré pè mí lẹ́yìn.
Tùmí nínú. Mo mọ̀ pé Bólú ò ní sí ilé ni mo ṣe pè é pé kémi àti ẹ sọ̀rọ̀.
Ṣé kò sí?
Tùmí nínú. Ṣé o rí pé ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ni wọ̀ yìí?
Yá, orí ọ̀dàlẹ̀ ni ẹ. Ṣé wọ́n fi ṣí ẹ pé kó máa bọ́kùnrin sùn kákàkiri ni? Ẹ ṣájá ni ẹ ni, ṣájá gbé bí ẹ lọ ni. Ẹ ó lè mọ̀ pé wedding ọ̀rẹ́ wa kù díẹ̀, à ń bá ọ̀rẹ́ wa plan wedding ni. Ó lè ṣerú kan tó tó yìí ẹ. Don't you have a conscience? Ṣọ́ ní conscience rárá ni?
Ṣé kò sí? Kí ló mean?
Mi understand. Kí lèmi mean? Mo ti mọ̀ pé kò tó máa sọ nìyẹn. Mo mọ̀ pé kò tó máa sọ nìyẹn. I saw you at the club yesterday. Mo rí wa àti David tẹ́ ń bá yín lájọṣepọ̀. Mo lè ṣe pé ha ṣé ní ayé lélẹ́yìí. Ẹ it's not fair now. Ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí, ẹ ọmọ yìí, ó rí wọn, ó rí pé àwọn ọ̀rẹ́ mi, àwọn èèyàn gidi, ẹ wọ́n bá mi plan wedding mi, ẹ jẹ́ ká jọ ṣe ọjọ́ ayọ̀ mi, ẹ jẹ́ ká jọ ṣe pọ̀. Ṣé yẹ kó bẹ́ẹ̀ gbọ́, kó bẹ́ẹ̀ gbọ́ pé òun bọ́kọ rẹ̀. Ah, I can't say it. Mi ò lè sọ, mi ò lè sọ, òun rẹ̀ ṣe, èmi ò lè sọ, ìwọ ń ṣe. Ilé ayé dé rí báyìí, ó dé dàrú báyìí, ó dé dálé ayé rú, ó dé mix yẹ pọ̀. Ẹ owó mi, owó mi ni. Ọlọ́wọ́ bá o, máa rojọ́ ọmọ ìfarajẹ.
Really? O fẹ́ sọ? Who cares? Ta ló máa lose? You know I have nothing to lose. Bólú ló máa wulẹ̀ fọ́kọ tiẹ̀ sílẹ̀. Ó dẹ̀ mọ̀ kò sí nǹkan tí mi fẹ́ fi David ṣe. I have my own boyfriend. I can fucking fuck anything fuckable. If you love your friend, you better keep your dirty mouth shut. Rubbish.
Kò sí problem, kò sí problem, ó yé mi, ó yé mi tí mi nínú. I get it now. Ó ti yé mi. Sórí kó gbogbo ẹsẹ̀ àtàrà àti gbogbo nǹkan tó wọ̀, kó dìde kó máa lọ.
Wọ́n máa lọ sọ tẹ́lẹ̀. Stella, go and hang.
Ah! Bọ́lá wáyé, Bọ́lá lẹ́yìn. Ah!
Bẹ́lẹ̀ orí ẹ ò ráyé lóde. Ikú ń jọ̀gẹ̀dẹ̀ ó ń retí kẹ̀kẹ́. Kò mọ̀ pé ohun tó dùn ún ṣe ní léṣe. Ẹ ò ráyé lóde.
Stella, Stella, kí ló dé? Bólú, ṣé wà okay? Owó má wo orí tiẹ̀ jàre, kò sí problem, mo wà okay.
Kí ló mọ́ lọ́mọ ṣe fún ẹ? Ó dé wo bí kò pa. Kí ló dé? Kí ló ṣe fún ẹ?
Mi ò wó ṣàrẹ̀, mi ò wò bẹ́ẹ̀ yẹn, mi ò notice pé mo wò bẹ́ẹ̀ yẹn rárá.
Kí lọmọ yìí ṣe fún ẹ gangan tó fi ń wò tó tó yẹn? Kí ló dé?
Ah, ah. Kí ló fariwo báyìí láàárọ̀ kùtùkùtù? Tẹ̀dẹ̀ mọ̀ pé mi ń sùn.
Tùmí nínú ọmọ ọlọ́mọ, má bínú, má bínú torí Ọlọ́run. Jọ̀wọ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí dáadáa. Ṣorí pé Stella ló dúró yìí láti wákàtí tí mò ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ yẹ kó máa sá fún un. Torí èèyàn burúkú ayé àtọ̀run ni, tí Ọlọ́run bá dẹ̀ ti fọ̀tẹ́ èèyàn wọ̀nyàn, ó jẹ́ kéèyàn máa dúpẹ́ ni o, torí kò lè pa èèyàn mọ́. Stella ò mọ̀ pé mo ń bọ̀ látòkè, tó bá rí ojú tó fi ń wù ẹ́ bí kò pa ẹ́ kó yí ẹ lọ́rùn pa, kí ló dé? Ó ní láti sá fún o.
Bólú, Bólú, what's your problem? Ẹ wọ́n gba kòrò máa jẹ lọ́wọ́ ọkú, ó ní wọn jẹ́ kóun rọ àkìtàn lọ jẹ. What is wrong with you?
Gbé gbogbo ẹnu ọṣẹ sàn, gbé gbogbo ẹnu ọṣẹ sàn, èèyàn burúkú ni ẹ, mo dẹ̀ ti mọ̀ ẹ́. Láàárín àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí, mo yẹ ṣe confirm pé èèyàn burúkú ni ẹ, you are a bad influence, bad influence. Ṣó dẹ̀ rí bá ṣe wà yìí, ẹni tó bá ní kémi àti Tùmí nínú kú, ẹni yẹn ló máa kú.
Àmì o, ó ti pẹ́ tí mi ti mọ̀ wípé èèyàn burúkú ni, ó hate mi, ó fẹ́ dàrin wa rú ni. Ọlọ́run ò dẹ̀ ní fún ẹ ṣe. Kí ló dé náà? Wo anything tó bá wá sọ fún ẹ, má dá lóhùn o, ó ń parọ́ ni o, má jẹ́ kó parọ́ fún ẹ.
Tùmí nínú, Tùmí nínú, wo àṣepamọ́ ló wà o, kò sáṣegbé o. I just want you to know that. Wo Bólú, ìwọ ni mo bá lẹ́jọ́ o, ó lọ má jẹ́ kó pẹ́ kó tó yé ẹ o. Bólú, I am your friend.
Kíni? Kíni, what are you saying? Stella, dìde wá máa lọ. Mi ì tẹ́ fẹ́ bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ mọ́. Don't come to my house again. I'm not your ọ̀rẹ́ mi ló jókòó yìí. Ọ̀rẹ́ mi máa wọ́n tí ẹ. Now stand up and leave.
Bólú, just.
You've overstayed your welcome. Stand up.
Bólú.
Stella, please. What part of it don't you understand? Is it leave my house or you've overstayed your welcome or oh, lórí ọkọ, like she rightly said? So please leave.
Bólú. Ah, ò bá ti má sọ pé mi ò lórí ọkọ o. Ò bá ti má sọ bẹ́ẹ̀, àti mi ò deserve ẹ̀.
Stella, leave my house. Leave.
Disappointed, Stella. Ṣé wọ́n wá ìfẹ́ sùn báyà bí o sùn mọ́?
Oorun kẹ̀.
Ah, ti jí ẹ sílẹ̀.
Oorun ti dá mọ́ mi.
Pẹ̀lẹ́, ọmọ ọlọ́mọ. Ah, you are my friend.
Àṣepamọ́ ló wà rárá. Láṣẹ ní ká máa sọ̀kò sọ́jà. Torí ó ń bá ara ilé bí kò bá bírú ọ̀nà. Rọra ṣayé nǹkan. Àwọn sunkún tó wọra rẹ̀ rí. Ojú àtúnrẹ̀ rí. Òwe àkàlàmàgbò ní.
Àǹtí tún mí nínú ẹ kújọ́ mẹ́ta o, ojú yín ń dán o. Ẹ kí lẹ bá mi mú bọ̀?
Àbórí eléyìí yìí ni, àbọ̀ ń bá mi ṣí ẹ ni. Kí ló fẹ́ fà yẹn láàrin èmi àti ẹ? Kí lèmi bóun mú bọ̀? Ṣọ́ ń ṣí ẹ ni.
Ẹ bọ́ tún mi nínú, ó ń bẹ́ ṣeré ni náà, kò létò yẹn.
Eré wo nìyẹn?
Má wọ́n tiẹ̀, don't mind her, just ignore, okay?
Ẹ wo àǹtí, èmi ò bínú, ìbínú kẹ̀. Bó ṣe máa ń sọ̀rọ̀ sí mi gbogbo ìgbà nìyẹn. Èmi dẹ̀ ti fi ṣoṣù, mo ti fi para, àbí kí mo fẹ́ bọ́ lọ́n fà.
Ó jẹ̀bi ọ̀dẹ̀ olódò òṣì. Ọ̀rẹ́ mi já lọ. Of course. Má jẹ.
Ọ̀rọ̀ yìí pọ̀. Èmi. Wọ́n lé mi ò mọ̀wé o. Wọ́n lé mi ò mọ̀wé o. Graduate ń ṣe labourer ní Ìkẹjà. Wọ́n lé mi ò mọ̀wé o. Iṣẹ́ ọwọ́ mi mò ń jẹ. Ọ̀rọ̀ wí kọ́ la wí. Alákọ̀wé dé táyì mọ́rù. Ebi ni ò sọ̀rọ̀ fún. Alákọ̀wé dé táyì mọ́rù. Ebi ni ò sọ̀rọ̀ fún. Alákọ̀wé dé táyì mọ́rù. Ebi ni ò sọ̀rọ̀ fún. Wọ́n lé mi ò mọ̀wé o. Wọ́n lé mi ò mọ̀wé o. Graduate ń ṣe labourer ní Ìkẹjà. Wọ́n lé mi ò mọ̀wé o. Iṣẹ́ ọwọ́ mi mò ń jẹ. Ọ̀rọ̀ ìwé kọ́ là wí. Alákọ̀wé dé táyì mọ́rù. Ebi ni ò sọ̀rọ̀ fún. Alákọ̀wé dé táyì mọ́rù. Ebi ni ò sọ̀rọ̀ fún. Ebi ni ò sọ̀rọ̀ fún.
Ah, ó gbúrò àwọn ọmọ ẹ̀ ni. Ó ṣe drive wọlé pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ sí mi.
Láti ìgbà tó ti kúrò nílé. Ọlọ́run á ṣàánú ẹ̀.
Daddy.
Sisi Èkó.
Good afternoon, sir.
My dear, how are you?
Sisi Èkó.
Pẹ̀lẹ́.
I miss you, mommy.
I miss you too, darling. Pẹ̀lẹ́.
Indeed. Indeed. Ṣárí, ṣé o dúró náà kárí?
Ọmọ dúdú bí ìyá Rainbow.
Ẹ̀rọ mọ́mi.
Pẹ̀lẹ́ dear. God bless you.
Yes, ma. Amen, ma.
Ah ah, ó ga.
So ìwọ tí n bá pè ẹ́, o ò ní rò pé ó yẹ kó wálé àbí? Ẹbí weekend ló sọ pé ó fẹ́ lọ lò. Èní mà ní Wednesday.
Ẹ má bínú, kò rí bẹ́ẹ̀ daddy. Bólú ni o, òun ni kò fẹ́ jẹ́ ń wálé. Ìtọ́jú yìí pọ̀, bó ṣe ń kẹ́ mi lójú ló ń kẹ́ mi nímú. Ah, ẹ̀yin ò dẹ̀ ń tọ́jú mi bẹ́ẹ̀. Ó ti take responsibility yín.
Don't say that.
Ah, that's very good. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wò ó ń tiẹ̀, God will bless you.
Amen.
Ó ṣe Ọlọ́run á lọ́wọ́ ní ọ̀rọ̀ tiẹ̀ náà. Ẹni tí bá ti ní àkóbá nígbèsí ayé ẹ̀ kò ní kó bá ẹ̀.
Àmín Jésù.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ṣé o máa ń lọ sí church dáadáa ṣá?
Bẹ́ẹ̀ ni, sir. Nǹkan táwọn tó bí mi náà fi tọ́ wa nìyẹn, so mo máa ń lọ dáadáa.
Ah, that's fantastic. Very good. Pẹ̀lẹ́. Sórí gbogbo nǹkan tí à ń ṣe nílé ayé wa, àdúrà ni.
Bẹ́ẹ̀ ni, sir.
Pẹ̀lẹ́. Ó ga gan. Pẹ̀lẹ́, káàbọ̀.
Ẹ ṣé sir.
Àbí.
Daddy, nǹkan tá a ṣe wá ni pé Bólú fẹ́ ṣe wedding.
Oh, nice.
Yeah.
That's good. God bless you, my darling. Ọlọ́run á pa ilé ẹ mọ́.
Àmín ma.
Ilé tuntun tó fẹ́ lọ wọ̀ yìí, Ọlọ́run á bẹ́ẹ̀ pa bẹ̀ mọ́ lágbára Ọlọ́run.
Èṣù, ẹ̀ṣẹ̀, òṣì kò ní bẹ́ẹ̀ wọbẹ̀ lórúkọ Jésù.
Amen.
You see, ara kan tí máa ń sọ nìyẹn. Ìjọ́ tí mo ti fojú kan ọmọbìnrin yẹn, mo ti mọ̀ pé ọmọ dáadáa ni. Ọmọ tó ń kọ́ tó gbẹ̀kọ́. Ó wà obvious pé ilé ìlú ti jáde now. Sórí ìyẹn ló ṣe wà important pé kí gbogbo òbí kó máa nurture ọmọ. Apart from that, gbogbo ọ̀rẹ́ tó máa ń kó máa monitor wọn. Òun nìyẹn. You see, wo ìrìn àjò tó ṣe fẹ́ bẹ̀rẹ̀ yìí, lágbára lọ́wọ́ Ọlọ́run, ò ní jam lọ́nà.
Àmín Jésù.
Ṣùwárí ọkọ tí ìwà tí ẹ fẹ́ jọ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, ẹ máa jẹ́ ọ̀rẹ́ ara yín kalẹ̀.
Àmín Jésù, àmín Jésù.
Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé gan ni mọ́mí.
God bless you. God bless you, dear.
Invitation yìí ń kọ́ ó ti jáde.
Nǹkan tó ṣẹlẹ̀, daddy, ni pé ẹ̀yin la fẹ́ fi ṣe alága ọjọ́ ẹ̀. So mo wá ní kí n kọ́kọ́ wá sọ fún yín náà kó tó di pa máa print proper invitation ká lè forúkọ yín sí.
Oh, what are we waiting for? Go ahead now. Lọ print ẹ̀ jàre. As a matter of fact, màá ṣe ju alága lọ́jọ́ ẹ̀. Màá ṣe bàbá ẹ̀ kan jọ ẹ̀ possibly.
Ẹ ṣé sir, thank you.
Àbí as a matter of fact, wọ́n bọ̀. Mo ti consult àwọn ọmọ mi. A dẹ̀ ti resolve pé ká help ẹ kó fi bẹ̀rẹ̀ gbogbo àwọn preparations ẹ̀. So alákọ̀ọ́kọ́ a fún ẹ ní ₦1 million náà.
Oh, ẹ ṣé sir, ẹ ṣé gan mọ́mí, God bless
Thank you, Daddy.
God bless you both.
you. I'm grateful.
God bless you both. No problem, no
That's all right there.
Wow.
problem.
All right, ẹ pẹ̀lẹ́. Ẹ ṣe wá rí, that said, kí ẹ tó wọlé, èmi bí mo ṣe ń bọ̀ látòkè ó ní nǹkan mo fẹ́ wá sọ pẹ̀lú ìyàwó mi.
Yes, sir. Oh.
So ẹ ṣe gáfárà fún wa díẹ̀.
Of course. Let's go, come.
Ọ̀rọ̀ tẹ́tí jọ ń sọ látijọ́ yìí, òun ni mi tún dẹ̀ tún ní táìmì mọ́.
Ìwọ ló mọ̀. So my dear, the issue tí.
Pátí ta lọ lánàá yẹn, báwo ló ṣe rí sí?
Ọmọ kò wọ́n ló máa ń wọ́ mi lọ sáwọn pàtí yẹn so.
It was fun, man. Òrí báwọn girls yẹn ṣe ń ṣe ni, àwa gan múra wọn wá. You know say we no dey carry last.
Ṣebí wọ ni tó bá ti ginger èmi, you know I'm always ready.
I trust you. You're always there for me. Jọ̀ọ́ dúró, jẹ́ n sáré pé baby mi, ó important gan. Ẹni tó ń ṣe oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Yeah. Ringing. Baby pick.
Hello?
Hello, baby. Ah, mi ti ń pè ẹ́, ò dẹ̀ gbé call mi.
Wo, má bínú jàre. Gbogbo ìgbà tó ń pè ẹ́, inú mọ́tò ni fóònù mi wà. Nǹkan tí ó jẹ́ kí n mọ̀ pé ó ń ring nìyẹn. Bí mo ṣe rí call ẹ̀ sí náà ni mo ní rí kí n gbé padà.
Ibo lo wà?
Ó, mo wà lé báyìí jàre, ó tẹ̀ ti rẹ̀ mí. Seriously man.
Okay, o ti délé. Mi ń bọ̀ nsìn, I'll be with you soon. I can't wait to see my baby.
Ah, no, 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 babes, no. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo yìí ń jáde lálẹ́ yìí.
Baby, o dẹ̀ dúró ní sùúrù náà, I'll be with you soon. Ó máa rí mi nísinsìnyí. Mi kò kódà ọ̀kadà ni máa gbé dọ́dọ̀ ẹ̀mí ní pẹ́ rárá. I can't wait to see you. Ó mọ̀ ẹ́ pé ó ti pẹ́ tó ti fa àwọn ìbejì yìí ṣeré. Ah, baby, má báyé mi jẹ́ o. I need to see you.
Well, èmi náà ti miss ẹ náà. Ṣáà má pẹ́. Hello, babes. Hello?
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, jọ̀ọ́ jẹ́ n sáré lọ rí. Ó ti pẹ́ tí mi ti rí. Ó dẹ̀ mọ̀ pé opportunity lélẹ́yìí fún mi láti rí o. Torí he is always busy. Ó dẹ̀ ti pẹ́ tó ti fa àwọn ìbejì yìí ṣeré. Ó mọ̀ náà.
This case, this particular one is not normal. Ah!
That's all right. Ah, ọ̀gá.
Hello, sir. Hello, ọ̀gá. Yes, sir. Ah, mo ti wà ní báyìí, sir. Sir? Kí n máa padà bọ́ mi iṣẹ́? No, ọ̀gá, no, na mo ti. Okay, sir. Mo ti wá, sir. Right away. I'll see you soon, sir. Oh, God. Oh.
O fẹ́ rí mi? Bá ní kó wá rí mi nísìnyí bọ̀, èmi ti ń jáde. O dẹ̀ lè wá rí mi níbi tí mò ń lọ o.
Kò mọ̀jú kò mọ́ra.
A máa expect ẹ̀ ń gbà ẹ̀ tó bá ti dé ibi abúlé ẹ̀gbá yẹn náà níbẹ̀ ni wà.
Kò mọ́ ṣàìdá o.
Okay dear, màá rí ẹ soon.
Mo mọ ejò jíjẹ ní jíjẹ.
Ah ah, my dear, o ò tẹ̀ lọ́rẹ̀ ẹ jáde ni.
Ẹ ma. Yes, ma. Mummy, ẹ mọ̀ gbọ́dọ̀ boyfriend ẹ ló lọ, mi ì dẹ̀ fẹ́ lọ ṣe kẹta wọn, and you know three is a crowd, so.
I understand. Èmi dẹ̀ ń jáde nísìnyí, ṣé wàá tẹ̀lé mi ká lọ kí inú ilé máa bọ̀ ẹ́?
Oh no, I'll be fine. Àti pé mo máa tó lọ lẹ́sìn, mo fẹ́ lọ pick few things tí ma need for church. So by the time tí bá máa fi dé, òun náà ti dé, so I won't be long.
All right, darling.
All right, ma.
Ilé ilé ẹ̀.
Yeah, sure. Get take care, ma.
So feel free. All right.
Enjoy ara yín.
Ká máa sọ̀kò sọ́jà torí ó ń bára ilé bí kò bá bírú ọ̀nà.
Tino, you can't possibly be coming. Mo ti sọ fún ẹ, jẹ́ ká fix another time. Mo ti jáde báyìí báyìí ńsìn. Eh?
Tíbi tí débi bíbá ìtàn, débi ibo ló dà?
Calm down. See, calm down now. Why you like this? Calm down, calm down, relax. Relax. Ọ̀gá mi ló sáré pè mí pé kí n máa bọ̀ lọ́fíìsì báyìí báyìí.
Àbáyé ọ̀gá yẹn fẹ́. Oh, sorry.
It's okay, it's okay. Wọ́n sọ pé ó wà very important.
Ó dẹ̀ mọ gbogbo wàhálà tí mi ṣe débi. Ó mọ ibo orí ọ̀kadà mi gùn débi bíbá lórí express yẹn.
Sí, ó mọ kó ló ṣẹlẹ̀ ní pé jẹ́ ká ṣe báyìí. Eh? Ìwọ dúró dè mí lé, kí mi sáré lọ. Ìwọ dúró náà, dúró náà, dúró náà náà, dúró, dúró. I will give you what you want, but kò ṣe sìn, dúró náà. Eh? Jẹ́ kí mi sáré lọ rí wọn because ó wà very important. Nǹkan tó lè bring down for a company lélẹ̀. So let me go and attend to it. At least let me go. Ibi tá a ti make owó nìyẹn now. You should understand.
Baby, you can't do this to me. Ó mọ̀ pé mi ti miss ẹ̀ gan. You know that. You know, I've been waiting for this for so.
Bẹ́ẹ̀ ni mà, ojú mi méjèèjì mo fi ráwọn méjèèjì ní tunu toilet. Ah, mọ́mi, nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, mi ò lè sọ fún Bólú kó má bàa fa misunderstanding láàárín àwa méjèèjì. Ẹni tá ti ń plan wedding fún, báwo ni mo ṣe fẹ́ sọ orúkọ bẹ́ẹ̀ yẹn fún mà? Ẹ wo, after tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ mà, mo pe tìmí nínú. Mọ́mi, tí ẹ bá rí bí tùmí nínú ṣe pariwo mọ́ mi. Tẹ́ bá rí bó ṣe pariwo mọ́ mi bọ̀, mi ò lè sọ nǹkan kan. Ẹ wo mọ́mi, ẹ̀yin ni mo bá ń lọ́rọ̀ o. Ẹ mọ̀ pé èèyàn pàtàkì ní yín láwùjọ. Mi ò fẹ́ kọ́rọ̀ ìbọn síta kó má bàa fa disgrace fún yín ni mà. Ah, rárá mà o, rárá mà, mi ò tí sọ fún anybody. Mi ò bẹ́ẹ̀ dá àlàyé kankan sọ mà. Okay ma. Alright mọ́mi. Okay ma. Yes ma.
Ẹ wò ó, ẹ wò ó.
Kí ni gbogbo nonsense báyìí tó lọ lọ? Èmi ṣèbí gbogbo wa pálapàla yìí ti kúrò lára ọmọ yìí ni. Àṣọ sì ń jíṣe. What kind of rubbish is this?
Ẹ wò ó, what kind of rubbish kọ́ ni kẹ́ ẹ béèrè? Ẹ dìde kẹ́ ẹ já jáde sọ̀rọ̀ ọmọ yìí ni o. Ẹ dìde kẹ́ ẹ já jáde sọ̀rọ̀ ọmọ yìí ni o.
Tùmí nínú.
Ẹ ráwọn òbí òṣì tí wọ́n bímọ ọ̀yà tí wọ́n ò lè tọ́. Ọmọ òṣì gbọ́ kọ́kọ́ tẹ́ bí ẹ bá mi lọ sókè kẹ́ bá mi pè sísàlẹ̀.
Why are you sounding like this? You're supposed to be a church girl.
Church girl my foot. And why would I sound like this? Ọmọ yìí fi mí sílẹ̀ ńlé, ó lóun fẹ́ lọ sọ́dọ̀ boyfriend òun fẹ́ mi. Kí lọ lé, kí lọ mú aṣọ kí wọ́n bá ṣeré. Mo wá bá olórí burúkú ẹ̀ nílé mi pẹ̀lú fíyèsí mi tí wọ́n jọ lájọṣepọ̀. Ẹ wá bá mi sọ fún wọn kí n ṣẹ́ mi o, torí téèyàn bá ṣẹ́ mi, mi ní dáríjì. Hey, please ma, please, I am still talking, so shush. Ẹ bá mi sọ fún ọmọ yín kó má jẹ́ kí pàtẹ mi àti ẹ̀ kó pàdé, torí tó bá pàdé máa bá yí ẹ̀ jẹ́. Ká ní mo bá lẹ́sìn ní ásìdì yìí ni màá fi wé ayé ẹ̀ láti irun orí ẹ̀ títí dé nǹkan náà ẹsẹ̀. Ẹ bá mi sọ fún kó má jẹ́ kí mi àti ẹ̀ pàdé, torí táwa pàdé ó máa fi kú ṣe fàjẹ́ ni. Ẹ wá láti yín sílẹ̀ kẹ́ gbọ́ dáadáa. Ẹ sọ fọ́mọ yín kó má ṣẹ́ mi, torí ìgbín ṣẹ́ mi, ìgbín ò lẹ́jẹ̀. Kẹ́ tó máa wò mí bọ̀n bí ọlọ́bọ̀nbọ̀n nonsense, excuse me.
Hey baby, I'm home. Mo ti gbéjà wá big time. Hey babes, are you in the bathroom? Màá já wọlé o. So reason why tí mo ṣe ń pe nọ́mbà ẹ̀ tí ò fi pick lélẹ̀. Why tí tún mi máa ń bínú báyìí now? Why, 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 why? Gbàtọ́lẹ̀ mọ́ kó máa jáde kúrò nílé, at least á tilẹ̀kùn, á tilẹ̀kùn, ó mọ̀ pé mo ní spẹ́ẹ̀kì lọ́wọ́. Mo ń wo lẹ̀kùn lé ó ṣí kalẹ̀. Mi máa ń like orú bínú báyìí. I don't like this. Gbà tí mo ti wọlé tí mo ti perceive ẹni tí mo fi kò dáná. Kí tí mo ti. Oh God, oh no, I don't like this.
Bá ṣe jẹ́ ayé o, bá ṣe jẹ́ ayé, ilẹ̀ ń wò yín o, ilẹ̀ ń wò yín o. Bá ṣe jẹ́ ayé o, bá ṣe jẹ́ ayé, ilẹ̀ ń wò yín o, ilẹ̀ ń wò yín o. Tù mí nínú o, tù mí nínú o, tù mí nínú o. Àṣẹ ọjọ́ lọ́jọ́ fi ń yọ, àṣẹ òòrùn ni òòrùn fi ń wọ̀. Ọ̀rọ̀ tí òkété bá balẹ̀ sọ, òun nílẹ̀ gbọ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ló mọ́mọ́ rí odó tó fi gún ìyá ẹ̀ pa. Ìwọ tù mí nínú, ọmọ fowówẹ̀, ọmọ kò fowó rọlá. Ó gba ayọ̀ mi lọ́wọ́ mi, ó gba ìdùnnú mi, ó gba omijé lójú mi. Láti wákàtí yìí lọ, ọ̀rọ̀ ìbànújẹ́ òun ò ṣe kò ní tán nínú ayé ẹ̀. Ohun tó wá wù ẹ́ ṣe yẹn, mo wá pa láṣẹ fún ẹ ní wákàtí yìí kó bẹ̀rẹ̀ sí ní máa ṣe káàkiri, kó má ní ibùjókòó ayọ̀ kọ́kọ́ bó tilẹ̀ wù kó kéré mọ́. Mo wá ní láti wákàtí yìí lọ, ìwọ tù mí nínú, ó di ajá o. Tajá ti rán ní kó bẹ̀rẹ̀ sí ní máa bẹ́ẹ̀ lájọṣepọ̀ káàkiri. Èyí tí mo wí lóru yìí, káwọn àǹjọ̀nú tó ń bá afẹ́fẹ́ ṣiṣẹ́ kó gba ohùn mi ṣàṣẹ.
But irú ìwà wo lèmi gan wá ń wù báyìí? But kì í ṣe fault mi now. David ló ní girlfriend òun ò mérè ṣe. Ó dẹ̀ mọ̀ pé mi ni mi mọ chemistry ẹ̀. Mo dẹ̀ ní kí n help girlfriend ẹ̀. Kí ló wá ń bínú sí? Ọ̀dẹ̀ òṣì. Ah, mọ́mì ló tún ń pè yìí. Ah, ó dẹ̀ máa máa sọ̀rọ̀ sí yàn. Mi dẹ̀ mọ̀ pé daddy máa ti máa bínú. Kí ni màá ṣe báyìí? Ṣé hòtẹ́ẹ̀lì yìí ni mi fẹ́ máa sùn sí ni?
Ẹ jẹ́ n pọ̀ rẹ daddy, ó yẹ kó lè bá mi bẹ̀ wọ́n.
Kò mọ̀ póhun tó dùn ún ṣe ní léṣe.
Hello sir, ẹ káàsán sir.
Àǹtí máa ṣàn.
Bẹ́ẹ̀ ni sir. Daddy, mi fẹ́ rí yín fọ́rọ̀ kan ni. Ó dẹ̀ wà very very important.
Rárá tá a máa pè ara lé lóhùn àmódi.
Bẹ́ẹ̀ ni sir. Okay, ẹ wà nílé. Mi ń bọ̀ nísinsìnyí. I'll be with you soon. Thank you, sir.
Ojú kò mọ́ra o, kò mọ ṣàìdá o. Gbogbo ejò jíjẹ ní jíjẹ, màrí máa jẹ òun. Má lọ òde, má lọ òde,
Ṣé lóyún burúkú lọ̀gá ni?
òde nílọ́mọ alẹ́.
Wọ́n ń bá ọmọ ọ̀rẹ́ wọn ní àjọṣepọ̀ under my roof.
Òde nílọ́mọ alẹ́.
Jésù, ṣé tèmi wàá gbé báyìí torí Ọlọ́run? Kí ni style, irú style wo bàbá yìí náà fẹ́ tí mi ṣe fún náà?
Àṣepamọ́ wà.
Láti gbogbo oyún tí mo ti ṣẹ́ fún, ó wá fẹ́ pa mí tì.
Ní ká máa sọ̀kò sọ́jà
Kí tèmi wá gbé just like that. Kí ni mo lè ṣe fún ọmọkùnrin yìí?
torí ó ń bára ilé bí kò bá bírú ọ̀nà.
Hello?
Báwo ni? Mo lè pe nọ́mbà ẹ títí tí lánàá, ó ring ring títí ògbé, kí ló ṣẹlẹ̀?
Báwo ni Ọláyà, má bínú sí mi jàre wò ó. Wàhálà ọmọ iná ló ń jẹ́ kí n má ní time rárá rárá. For instance, láti jẹ́ time mo ti ń wá tùmí ní tùmí rí. Ìyá ẹ̀ ti fẹ́ fún rẹ́ mi nínú ilé ńsìn báyìí. As a matter of fact, police station mò ń lọ sí kí n tiẹ̀ lọ report case yẹn.
Ìjẹ́ máa lọ police station kankan, kó má dààmú ara ẹ̀. Ọmọ tẹ́ ń wá wà ń bí báyìí o.
Ẹ́
Àtàná ló ti wá sọ́dọ̀ mi, ó dẹ̀ ti explain gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Yeah, ó sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ó ní òun ṣẹ̀yìn nǹkan kan bẹ́ẹ̀ yẹn pé ẹ̀ ń bínú sóun, òun ò ṣe lè wálé torí ó ní òun mọ tẹ́ lè ṣe tóun bá ní kóun wálé straight, so ó wá bá èmi pé kí n jọ kí n bóun bá yín sọ̀rọ̀. So you don't have to go to the police station, right?
ó ṣàwà lọ́dọ̀ ẹ̀ báyìí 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 báyìí.
Wà lọ́dọ̀ mi, ó kàn ń sunkún látàná ni tó ti bá mi sọ, ó ń sunkún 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 pé òun ti ṣe daddy, òun ti ṣe mummy, nǹkan kan bẹ́ẹ̀.
Ẹ́ẹ̀.
Náà bá ti ṣe tán sí máa gbé wá fún ẹ, kó ẹ ṣáà má bínú sí mọ́ because ó regret gan gbogbo nǹkan tó ṣẹlẹ̀, òun ò fi bẹ́ẹ̀ like ẹ̀.
Ah, ó ṣe, ó ṣe ọ̀rẹ́ mi.
Ó ń lọ police station nìyẹn o.
Èmi kẹ̀ tí mo fẹ́ lọ wọ mọ́tò ní pé kí n máa lọ sí police station ló pè mí yẹn.
Ṣé case yẹn ó easy gan. To me ti explain everything fún mi. Sórí eré orí igi ni àṣekù ọmọ ẹ̀dùn ni, kò sẹ́ni tí ò ṣọmọdé rí. Ok, Tùmí nínú sọ pé boy yẹn, àwọn ti fẹ́ra àwọn rí tipẹ́tipẹ́tipẹ́, àwọn dẹ̀ ti fẹ́ra àwọn lẹ̀. Pé lẹ́yìn tó ń fi sílẹ̀ ni ọ̀rẹ́ ẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ wá pàdé ẹ̀ náà wá ń fẹ́ra wọn. Àwa náà ṣọmọdé rí o. Ó mọ̀ pé ní láyé ìgbà yẹn náà, once dey bẹ̀, ever dey bẹ̀ ni. Tí a bá ti fẹ́ra wa, ta fẹ́ra wa lẹ̀, ta wá pàdé lẹ́sẹ̀ ògbèjì tójú pa fẹ́rí, àjìra wa jẹ́ o. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So ọ̀rẹ́ yẹn ló wá ń feel threatened bí ìgbà tó yẹ kí wọ́n fẹ́ gbọ́kọ òun kìíní kan. Kò sí nǹkan tí Tùmí nínú fẹ́ fún bọ̀bọ́ yẹn ṣe. Wọ́n kàn pàdé ara wọn dẹ̀ jìra wọn jẹ́ bla. Ó explain fún mi gbogbo ẹ̀rẹ́ tán. Bẹ́ẹ̀ tó sọ pé òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ọmọ tí ẹ̀ ń condemn, tẹ́ ẹ̀ ń bú, tẹ́ ẹ̀ ń sọ pé ó ṣe kínní, ọmọ dáadáa ní now. Bó ṣe ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ń sunkún. Èmi gan mọ̀ pé ah no, ọmọ yìí ó regret nǹkan tó ṣẹlẹ̀. Yes now. She was crying pé ẹ bá mi bẹ̀ daddy, ẹ bá mi bẹ̀ mummy mi, ń ṣọmọ bẹ́ẹ̀ kíní kan kíní kan. Mo ní ok, má worry. Ni mo ṣe pé ẹ má wà, ó wà lọ́dọ̀ mi. Gbà tí mo wá sọ pé tó ń lọ, sọ pé òun lọ police station, mo ní ah, kí n kúkú máa mú bọ̀, ṣé wọn máa ń nǹkan bẹ́ẹ̀. Ọmọ dáadáa ni o, ẹ má fúnra yín ní problem o.
Ah, inú mi máa dùn tó bá lè change o.
Ó dà pé ìwọ ọmọ ọwọ́ ìjọba gan lọ. Bóyá wàá máa sọ pé kó máa bá ẹ.
Sórí tẹ́yìn náà bá bá sọ̀rọ̀ á gbọ́ ẹ̀ẹ̀kan wọn bẹ́ẹ̀ ṣe máa handle ẹ̀ ni. You know what? Anytime tó bá ti ṣe irú nǹkan tẹ́ fi pé ẹ̀ like yẹn, you just give me a call. Èmi mọ bí ṣe máa invite òun wá sọ́dọ̀ mi, màá dẹ̀ bá sọ̀rọ̀ nítùbí nùbí àdẹ̀gbọ̀. Èmi mọ bí ṣe máa handle àwọn ọmọ wa. Ọmọ ẹ̀, ọmọ mi ni. Ṣé màá wá bá sọ̀rọ̀? Á lóun ò gbọ́ lọ́mọ tó yẹ pé ijọ́ tí ẹ ń sọ lórúkọ mo wà ń bẹ̀. Ọmọ tí mo gbé dání, ọmọ tí yẹ pé àwọn èmi pẹ̀lú ẹ̀ lájọ díẹ̀ mo lọ sọ hospital ńgbà tó ń rọbí. So what are we talking about? Ó jẹ́ kí n máa lọ jàre.
Orúkọ Jésù. Ọlọ́run Elédùmarè, bàbá mi, bàbá mi. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi lórí ọmọ yìí. Ọlọ́run mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi lórí ọmọ yìí. Ẹ má jẹ́ lójú ẹkún lórí ọmọ yìí mọ́. Ọlọ́run mi, ẹ jọ̀ọ́. Mi ní kí tẹni tó ń dá bàjẹ́, mi ní kí tẹni tó ń bàjẹ́ má dà. Mi ò rọ́mọ lọ́mọ tó ń lọ láàárín ìta kí n tàka òṣì sí ẹ. Ọlọ́run mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ Ọlọ́run mi. Bàbá mi, ẹ jọ̀ọ́. Ọmọ yìí ṣe ń hùwà yìí kò tẹ́ mi lọ́rùn, kò múnú mi dùn. Mi ò tọrọ ọmọ yìí lọ́wọ́ igi, mi ò tọrọ ẹ̀ lọ́wọ́ ọ̀pẹ. Ó wù yín inú ọlá ńlá yín lẹ fún mi, Ọlọ́run mi. Ẹ dẹ̀ mọ̀ pé mo wá ọmọ ìwá ọmọ ìwá ọmọ yìí. Ṣó yẹ kọ́mọ yìí máa wá dà mí láàmú báyìí? Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ọlọ́run mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Tàbá wá rẹ́ anybody, ó ṣe ọkùnrin ni, ó ṣe obìnrin ni, ó ṣe ọmọdé ni, ó ṣe àgbàlagbà ni, ó ṣe àfin ni, ó ṣe òyìnbó ni, ó jẹ́ dúdú ni, ó jẹ́ pupa ni, tó wá wà ní òkùnkùn tó ń tàfà sínú ìmọ́lẹ̀. Ọlọ́run mi, ẹ jọ̀ọ́ bá mi dá ọfà padà sórí ọlọ́fà. Ọlọ́run mi, ẹ jọ̀ọ́ bá mi dá ọfà padà sórí ọlọ́fà, kẹ́ bá mi rébi padà sórí oníbi. Ọlọ́run mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Àbí kí ló yẹ kí n tún ṣe tí mi ò ṣe? Kí ló yẹ kí n ṣe tí mi ò ṣe? Ó dàbí ẹni pé ọ̀rọ̀ bàbá yìí la máa wá tẹ̀lé báyìí o. Tó ní kó lọ mọ́kọ wálé yìí. Ó dàbí pé ọ̀rọ̀ ọkọ yìí náà la máa fẹ́ ṣe báyìí o. Because tó bá wà nílé ọkọ, gbogbo ìrìnkúrìn tó ń rìn kò ní lè rìn. Á fẹ́ protect home ẹ̀. Gbogbo ṣekúṣe tó ń ṣe yìí kò ní lè ṣe. Ọkọ ẹ̀ náà á máa ṣọ́, òun náà á máa ṣọ́ra ẹ̀. Ọ̀rọ̀ ọkọ yìí la máa wá nǹkan ṣe sí.
My mommy, my original mommy. Another mommy is a counterfeit. You know I love you. Smile now, mommy. Ẹ ṣì ń bínú sí mi.
Ṣé n tó ṣe dáa ni? Ṣé nǹkan tó ṣe dáa ni?
Ẹ má bínú. Mi mọ̀ pé ẹ̀yin àti dádì ṣì ń bínú sí mi láti jọ yìí. Ṣé kò yẹ kẹ́ ti dáríjì mi?
Ṣé o ṣe tí ìwọ náà ṣe dáa? Ṣé tó bá bímọ tọ́mọ ẹ bá ń ṣe irú nǹkan tó ń ṣe, tó bá ń ṣe lójú ẹ, ṣé inú tiẹ̀ náà máa dùn sí? Ṣé o lè gbàdúrà kó bí ọmọ tó máa máa yọ ẹ́ lẹ́nu? Tọ́lọ́run jẹ́ kó bímọ tá máa yọ ẹ́ lẹ́nu. N tó ń ṣe yóò dá, ó ń bà wá nú jẹ́, ó ń tì wá lójú. Kò dáa.
Mummy, ẹ má bínú. Ẹ má bínú sí mi jọ̀ọ́. You know I love you.
I love you too. I love you too. Ṣáà gbọ́ràn iná ni. Ṣùgbọ́n ọkọ mi gbọ́ràn o, jọ̀ọ́ torí Ọlọ́run.
Mo ti gbọ́.
Kò sí tó béèrè lọ́wọ́ mi tí mi ò fún ẹ. Ìwọ náà mọ̀ kò sí tó béèrè lọ́wọ́ mi tí mi ò fún ẹ. Mi ì febi pa ẹ́, mi ì fìyà jẹ ẹ́. Mò ń raṣọ fún ẹ gbogbo ìgbà. Àmọ́ gbogbo èyí tó ń ṣe yìí ó ń bà mí nú jẹ́. Ìwọ náà ò ní bímọ tó máa bà ẹ́ nú jẹ́ lórúkọ Jésù.
I'm sorry. Àmín.
Kúnlẹ̀ kó jẹ́ n gbàdúrà fún ẹ.
Thank you, mommy.
Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù. Délé, pẹ̀lẹ́ ọkọ mi.
Mommy, mommy. Yes, ma.
God bless you.
You too, ma.
Délé, mi ò understand. Kò yé mi rárá at all. Mi ò understand game yín rárá at all. Dúró ná, ṣé ìwọ ló ti fẹ́ marry ni àbí kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Uh-uh, mommy.
What is that? Am I talking to you? Dá mi lóhùn, ṣé mo bẹ sọ̀rọ̀ ní òde yẹ kí Délé tí mò ń bá sọ̀rọ̀ fún mi lésì?
Ẹ mummy, ẹ wo, èmi kọ́ ò. Tùmí náà ni. Òun ló sọ pé òun ò tí ì ready ní pé ká dúró di next year ká tó ṣe anything.
Till bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mi ò mọ reason. But nítorí ìfẹ́ tí mo ní sí, what can I do? Mo bá argue. In fact, òun àti mọ́mì gan wọ́n ti jọ sọ̀rọ̀ nípa ẹ̀mí ni mo bí tán forí ẹ̀ tì sí.
Okòkù okòkù díẹ̀. Olùfẹ́ marry ń bẹ kí ló kàn ẹ́ pẹ̀lú nǹkan tó bá fẹ́ ṣe nǹkan, wá sọ pé mo fẹ́ ṣe nǹkan, that's it. Bọ́kùnrin ṣe máa ń ṣe nìyẹn. You don't understand. Àti pé ìwọ náà, Tinúkẹ́ wo ló gbé síwájú o? Gàníyà wo ló gbé sẹ́yìn tó sọ pé ó sì fẹ́ marry nìyẹn yìí?
Mommy.
What is mommy? Kí ló ṣe mommy? Wo, tó bá ti délé, bá mi sọ fún mọ́mísí ẹ̀ pé daddy sọ fún àwọn fẹ́ rí wọn, kán wá rí wọn as soon as she can. Tó bá dẹ̀ ti wá, ọjọ́ tó bá wá bá ìjọ ìlànà mú date.
Are you serious, ma?
Ah ah. Why won't I? Mo serious burúkú burúkú.
Wow. God bless you, ma. Ẹ ṣé, mommy. Ẹ ṣé, ma. This is good news. Trust me. In fact, má dẹ̀ délé, nǹkan tí máa gbé ló mọ́mì láyà ni, mo dẹ̀ mọ̀ pé inú wọn máa dùn. Because àwọn gan tí ń disturb mi nípa ọ̀rọ̀ marriage or no marriage yìí. Mo mọ̀ pé tí mo bá fún wọn ní news yẹn, wọ́n máa kàn ẹ́ lára láìpẹ́ láì jìnnà.
Kò sí problem, àwa náà máa expect wọn.
Wọ́n máa máa expect wa báyìí.
Sure.
Ah, Ọlọ́run ò ṣe é. Ah, mo dúpẹ́ Ọlọ́run ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Ẹ̀ẹ́n, Ládélé mi, lójú mi náà. Ah, thank God. Ṣorí ní ọjọ́ yẹn, wọ́n máa mọ̀ pé ìyá Délé wà bẹ́ẹ̀. Ìwọ gan á rí lọ́jọ́ yẹn, èmi kọ́ ló ń wò yìí o. Bẹ́ẹ̀ ni, èmi gangan kọ́ ló ń wò yìí. Ah ah, Délé mọ bí ṣe máa ń ṣe.
Ẹ mọ́ mi máa jó tàlà zo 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 tàlà zo.
Ah, má jẹ́ ìrọ̀lẹ́ kó mọ̀ sí.
Ẹ kú látòkè títí lọ délẹ̀ come and dance.
Tèmi àti ẹ̀. Ah ah, báwo ló ṣe ń ṣe báyìí? Má jẹ́ ká jẹ́ kó mọ̀ sí. Tó bá dijọ́ yẹn, mo máa beat òun gan fúnra rẹ̀.
Kó má tí mọ̀ bí, ok, àní bẹ tán.
I can't wait.
So, báwo la ṣe wá fẹ́ yọjú sí wọn báyìí?
Ẹ wo, tó bá jẹ́ pé yẹn ni decision yẹn ò sí lọ́wọ́ tèmi àbí kò sí lọ́wọ́ tiẹ̀. Ẹ mọ̀ pé ẹ̀yin làjàlá travel. So ìjọ tẹ̀yin bá fún wa, that's what we work with.
Time oh serious. Time wo ló ní ká bí ìjọ́ wo gangan ló fi pé ara lè yọjú sí wọn?
But ẹ jẹ́ kó jẹ́ weekend nítorí weekend ni daddy máa ń always wà around, wọn kì í sí around during the week.
Okay, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, so ẹ fún wọn date.
Weekend eléyìí mi ò sí nílé lóòótọ́.
Kí ni mo sọ? Ká ní mo sọ̀rọ̀ yìí lẹ́yìn wọn ni ó mà dá pé mò ń parọ́ àbí?
Mo ń lọ sí Dubai and lágbára Ọlọ́run next weekend ẹ̀ máa dé. So what about upper week?
Ẹ sure pé upper week yẹn ẹ lọ sí Tanzania?
Mi ò lọ síbi kankan ju Dubai lọ, kò fi mí sílẹ̀, má dá sáàárín wa.
Okay, fine. So, in other words, upper weekend, right?
Yeah.
Okay, fine. We have that.
Yes, ma'am. My baby, come and sit here.
Kó wá mú yàn kán yẹn. Ìgbà wo lẹ pè mí kémi wá ṣe yẹn last? Ẹ bá ní mo ti dàgbà àbí?
She's beautiful. Beautiful. Ẹ̀yin ló fi jọ. Ah! Ó mọ nǹkan.
Ẹ dẹ̀ máa ti yẹ́dà pé ẹ ti gbàgbé lines yẹn.
Ẹ mú mọ̀ pé ó mójú lọ sọ́jà. Ó ò lè mú ìṣàwá sílé fún mi. Ah ah. Ó ṣàyẹ̀wé mi náà ṣeré.
All right.
Ṣùgbọ́n bó ṣe wà yìí, ó máa máa wò ó pé.
Ah, yeah, ah, yes, kò ní báyìí o, kò ní báyìí o, kò ní báyìí o. Is that what you think o? You just saw something else. Ìyá yìí, yàwó mi.
Èmi àti daddy, àṣàlà ni mò ń lá. Irú àlá wo lélẹ̀? Mummy ṣe wá disturb mi báyìí. Ah, ìgbà tí yàn ń gbádùn nǹkan lọ́wọ́. Ah, ah. So daddy mi rí ṣe báyìí. Ọkàn kò fún mi ni. Ọkàn kò fún mi ni. It's so sweet. Eh. So nǹkan tí mummy ń gbádùn lélẹ̀. Abájọ tí mummy ò ṣe fẹ́ fi daddy lọ́rùn sílẹ̀. Eh. Èmi àti mummy jọ máa máa jẹṣẹ́ yìí ni.
Díẹ̀díẹ̀ kẹ́ tó parun. Pèrè lára tá a máa pè é. Ara lè ló mọ́ làmódì. Kò mọ̀jú kò mọ́ra o.
Pè é, mo fẹ́ rí ẹ ni.
Ẹ ṣe fẹ́ rán mi iṣẹ́ mi kí n bá àǹtí Tùmí ẹ ní sùúrù.
Kí ni òrírò ẹ̀ rí ni? Ṣé gbogbo kinní yìí kò attract ẹ ni? O rò pé mi kì í rí ẹ tó máa máa wò mí látẹ̀yìn. O rò mí gbogbo ẹ ní mi ń rí.
Ẹ má ẹ ṣe kò sí èèyàn wà nílé àǹtí Tùmí, ẹ ní sùúrù.
Kò séyàn kankan lé, kò séyàn.
Ẹ àǹtí Tùmí nínú, àǹtí Tùmí nínú, ẹ ní sùúrù.
Kí ni gan? Ṣé jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe jàre?
Èmi náà jẹ́ ẹ má lù mí.
Now you are talking.
Mi ò mọ̀ pé nǹkan tẹ́ ń sọ nìyẹn.
Tí mi sọ nìyẹn.
Èmi ò mọ̀, èmi náà kú dùn, èmi náà kú dùn.
Láṣẹ ní ká máa sọ̀kò sọ́jà. Torí ó ń bára ilé bí kò bá bèrò ọ̀nà o.
Ṣeré tí bàbá yín ṣeré àyà yín ajá.
Ẹ gbà mí lọ́rọ̀ wo yẹn?
Give it.
Yóò kó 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 mi.
Daddy. Oh, Daddy, please.
Ẹ gbà ó dà pé nǹkan ṣe nǹkan ṣe
Daddy, please. Daddy, I'm sorry, please. Daddy, please. Daddy, please.
rubbish ò nìyẹn.
Daddy, I'm sorry.
O tún wá ṣe irú ọ̀bẹ pẹ̀lú mi.
No, Daddy, sorry.
Ló bá wú rubbish ẹ.
Daddy, sorry. I'm sorry. Oh, no, Daddy, sorry.
Ẹ gbà mí, ó ti bàjẹ́ jù.
I'm sorry.
Irú rubbish ò ní ilé tó lọ lọ́hùn.
Oh, it's what happened again. Daddy, sorry.
Kò ní sí kí ni.
Ìpínlẹ̀ kò sá. Ṣé okay sir?
Ṣe yàrá.
Yes sir. Ṣé ní anything kì í hàn ní?
No, oh, okay. I will drink you.
Yes sir. Wọ́n ń bọ̀ nísìnyí. Wọ́n ń ṣe prayer lọ́wọ́ ní máa join yín sir.
Okay, my procedure.
Sir,
Yes.
mo fẹ́ rí yín ni sir.
O fẹ́ rí mi?
Ṣé kí n máa bọ̀ sir?
Má bọ̀.
Sir.
No. Jókòó.
Sir, ẹ wo ọ̀rọ̀ tí n fẹ́ rí yín fún sir. Ẹ wo ọ̀rọ̀ ọmọ yín ni sir o.
Ọmọ mi.
Ẹ wo
Kí ló ṣe ọmọ mi?
ihò tó ń gbẹ́ ejò ńlá ló máa yọ ń bẹ̀ o. Òjò ńlá ni sir.
Ah! Kí ló ṣẹlẹ̀ gangan gangan?
Ẹ wo ẹ bá mi wọ̀ ọ̀nà ọmọ yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹni kò fi ọkọ mi lọ́rùn sílẹ̀.
Ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ni Tùmí nínú ní ṣe pẹ̀lú ọkọ ẹ̀? Àti pé ta lọkọ ẹ̀?
Ọláìyá ni. Bẹ́ẹ̀ ni. Ọlá special tèmi nìkan ṣoṣo. Òun ni. Ṣé rí ọkọ ó ti promise pé òun máa fẹ́ mi sílé àgbà tí àwẹ̀ àtàwọn ọmọ ẹ̀ ti lọ sílùú òyìnbó, ó ní wọn ní wálé mọ́. Bọ̀ ọmọ yín kò jẹ́ distraction fún ni. Kò ráyè mi mọ́. Ọmọ yín kò máa sí ìbá kò máa kó fúnra wọn gbogbo gbà ni.
What?
Bẹ́ẹ̀ ni, kò ráyè mi mọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kọ́ mà ní Ọláìdé kan bẹ̀rẹ̀.
Ọláyà àtọmọ mi lọmọ tó bí lójú ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ringtone ọmọ yín bad gan. Èmi gan ò ní ringtone tó tó yẹn.
Ẹ gbà mí.
Ah, ọ̀rẹ́, ṣé wà? Kí ló wọ́n jókòó mi tó ń ṣe?
Mo wà.
Gọ́gọ́ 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 ìṣe. Mo máa bínú yàrá, mò ń ṣe prayers lọ́wọ́, so wọ́n á.
Àdúrà yẹn ò ní gbà. Bẹ́ẹ̀ ni mo sọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Bẹ́ẹ̀ ni. Fèrèsé ọ̀run á sè mú àdúrà tó bá gbà.
Èpè ló ń ṣe yìí náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ tó ń ṣépè fún mi?
Gbogbo nǹkan tó bá kójọ, èyí tó ti kójọ àti tó máa kójọ, ó máa fi ọwọ́ ẹ̀ báyìí, ó máa fi dà.
Níyì, kí ló ń ṣe ẹ́?
Kí ló ṣẹlẹ̀? Ẹ́ bẹ́ẹ̀ni.
Déníyì, èmi ló ń ṣépè fún náà, kí ló ń ṣe ẹ́? Why? Kí ni mo ṣe fún ẹ?
Kí ló ṣe? Ìwọ ó láyà, ó ní àjọṣepọ̀ pẹ̀lú Tùmí nínú. Tùmí nínú.
Mo ti rò pé nǹkan tó wà important ló fẹ́ sọ. Ṣé nítorí ẹ̀ ló ṣe wá ń rage tó ń fẹjú tó ń fẹ́ mú báyìí? Kí ló ń ṣe? Kí wọ́n para ẹ̀? Ah, tèmi nínú nọ́mbà lájọṣepọ̀ ni wọ́n ń gbọ̀n káàkiri. Ah, ó mọ ọmọ yẹn ni. Ah, ó mọ ọmọ tó ń bí o. Ọmọ yẹn good now. Ah, ọmọ tó yẹ pé tí ọmọ tí ó mọ ọkọ, ọmọ tó yẹ pé tó o bá ṣe dáadáa fún máa fàyọ láṣọ ya mi jẹ, kó jọkọ ọmọ kan bù mí jẹ. Tó o bá ṣe fún dáadáa máa fẹ́ lá. Ọ́fíìsì nílé mi báyìí, nínú yàrá, lórí staircase, everywhere, lórí tébù tó gbọ́ tí sí gan mo ti là á.
Gbẹ́nu gbogbo gbẹ́nu burúkú tọ̀.
Kí ló ń ṣe ẹ́ o?
Àní o má sọ mọ́.
A ní o mọ ọkọ ó wá mọ tó ṣẹlẹ̀. Ah, Ọlọ́run kẹ́ ọmọ yẹn dùn. Ah, ike ànábì, ọmọ yẹn dùn.
Mo wí.
Ọmọ ló bí o, kò sí big deal ń bẹ́ẹ̀, alọ́mọ da.
Ọmọ mi ló.
Ẹsẹ̀ méjèèjì báyìí lókè ní lalalala, kí ló ń ṣe?
Ah, ọláyà má jẹ́ kó bẹ́ẹ̀ gbójú lọ tó mi. Bí ọmọ ọmọ bí lójú ẹ̀, ó wá sọ bẹ́ẹ̀ ni pé kò sí big deal náà.
Kò sí big deal, kí ni big deal tó wà ń bẹ́ẹ̀?
Ẹ ṣe torí ẹ lójú à ń fẹjú tó ń fẹ́ mú tó bá mọ̀ pé kò tẹ́ lọ́rùn, tó ń bí ẹnu, tó ń jẹ́ kó feel bad, ajá ẹ tó jẹ́ tùmí nínú ni kò so mọ́lẹ̀ nílé yín tán tí ò bá ti jáde wá, torí tó bá wá máa tó yá ẹkùn.
Ọláyà, ọláyà, sórí máa jẹ́ kó mọ̀ pé má ṣe òun lògùn má mọ̀, torí ìwọ ṣe ó tún jẹ́ kí n mọ̀. Ah, ó ti tẹ̀rọ ọ̀ka mọ́lẹ̀, máa wá jẹ́ kó rí já ọ̀ka. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wáyé ọ̀hún.
Wá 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 wá, ó ní parí ọtí ẹ kò dáná mo tí ẹ náà.
Lẹ́rọ̀ lẹ́rọ̀ máa gbọ́ mi pọ́ yín.
You know what? Try láti check BP ẹ because I don't want to lose a friend. Yeah, the way tó ṣe ń ran ojú yẹn, ó dàbí tani mà check BP ẹ. Okay, all right, all right. Then one more thing. Jọ bá mi ní kí bá mi ràn padà. I want to see her. I have an unfinished business with her.
Yí ẹ ló máa bàjẹ́.
Oh, get. Ẹ gbọ́ boy, check BP ẹ o, ara ẹ̀ ń gbọ̀n gan. Kò mú drink ẹ̀ tán náà. All right. Torí wọ́n bọ́ mi lájọṣepọ̀.
Ẹ ò ráyè lóde o. Abẹ́lẹ̀ orí o.
Fi pìtọ́ ọmọ yẹn máa kí n tó là. Àbí?
Ẹ ò rí bó ṣe ń ṣe. Abẹ́lẹ̀ orí ẹ ò ráyè lóde o.
Tí ẹ jẹ́
Ikú ń jọ̀gẹ̀dẹ̀ ó ń retí kẹ̀kẹ́ o.
kí n pe pásítọ̀.
Kò mọ̀ pé ohun tó dùn ún ṣe ní léṣe o.
Hello sir. Ṣàlàáfíà lẹ wà sir.
Ayé lóde.
Ẹ wo, mi ò wá òkè o, mi ò wá òkè rárá àtọ̀. Ọ̀rọ̀ ọmọ mi ni o, ó ti sún ọ̀tá mi bí mo ṣe wà yìí. Kọ́lọ̀ má jẹ́ kọ́rọ̀ ọmọ wa sún wa ni. Ó ti sún mi o. Mi ò understand rárá àtọ̀. Ẹ wò ó, láàárín èmi àti yín tí mi ò ń sọ yìí tó ń pa mí lẹ́kún sínú ni. Kò ń ṣe nǹkan tí mo lè bá everybody sọ. Kò sẹ́ni tọ́mọ mi ò lè tẹ́ díẹ̀ lẹ̀ fún. Mi ò rírú Ọlọ́run ọba rí. Kò sẹ́ni tí ò lè tẹ́ díẹ̀ lẹ̀ fún. Èyí tó tún wá ṣe tó yẹ tó fi wá bà mí lẹ́rù pátápátá, òun ni ti bàbá ẹ̀. Òun ni ti bàbá ẹ̀ tó tún lọ bá, tó tún sọ pé bàbá òun lòun tún fẹ́ mú gún o. Ìyẹn ló bà mí lẹ́rù jù o. Ẹ ṣàánú mi sà, ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ sà. Ẹ ṣàánú mi sà torí Ọlọ́run sà. Ó wà ń lè gate man, mo ní pé kó máa bá mi ṣọ́ báyìí. Ẹ kí n fọ odidi ọmọ tó tó yẹ kí n máa fi ti gate man. Òun ni mo ní kó máa bá mi ṣọ́ báyìí o. Ó dáa sà, ó dáa sà, ẹ ṣeun gan ni sà. Ah, má dúró, ìbájọjọ́ 4, ìbájọjọ́ 5, má dúró, má dúró sà. Ok sà, ẹ ṣé sà, ẹ ṣé sà. Alẹ́ náà là ń bọ̀ lágbára Ọlọ́run sà. All right sà, ẹ ṣeun gan ni sà, God bless you sà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Yes sà. Ti yá nìyẹn, ó ti yá nìyẹn, tó bá ti yá ó ti yá nìyẹn. Ṣáà ní sùúrù o. Tó bá ti yá ó ti yá nìyẹn. Àfi kọ́lọ́run Elédùmarè jọ̀ọ́, kọ́lọ́run ṣàánú wa. Ẹ́ mi ò understand. Ẹ́ kéèyàn bí ọmọ yẹn, kọ́lọ́run má jẹ́ ká bímọ òfò, ká má bímọ ọ̀ranù. Ọlọ́run á ṣáà máa bá mi ṣọ́. Ọlọ́run á bá mi ṣọ́ o. Àwọn ọ̀rọ̀ burúkú, àwọn ọ̀rọ̀ tí ò ṣe máa gbọ́ létí, ní tó ń pààyàn lẹ́kún. Ẹ́ ọmọ mi ló fẹ́ mú bàbá ẹ̀gùn, mi ò rírú Ọlọ́run rí. Mi ò rírú.
I'm sorry. Mommy, it's not happening again.
Madam, èmi bá mi.
It's not happening again.
Kí ló ṣe wọ ọmọ yìí báyìí? Kí ló dé? Kí ló ṣe ẹ́ báyìí? Báwo láyé ẹ ṣe rí báyìí? Ìwọ ọmọkùnrin, kí ló wá débẹ̀?
Ah, madam, ẹ̀yà, madam, madam.
Kí ló wá débẹ̀? Ó pa mí! Ó pa mí, olóṣì! Olóṣì! Kí ló dé? Kí ló ṣe wọ ọmọbìnrin yìí báyìí? Kí ló ṣe ẹ́ báyìí? Kí ló yẹ kí n ṣe fún ẹ? Kí ló yẹ kí n ṣe fún ẹ? Kí ló dé? Báwo láyé ẹ ṣe rí báyìí? Ó yá, wọlé lọ, wọlé lọ, lọ́múra, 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 lọ́múra lọ sí church sí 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 sí. Mo ní kọ́ lọ́múra.
Mọ́mì, mọ́mì.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàsán, ẹ pẹ̀lẹ́.
Kí ló fa, kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ẹ́ pariwo mà?
Wọ́n pè mí láti ilé ni pé èèyàn kan kú fún mi. Mọ́gàjí ilé wa ló kú.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Ẹ ṣé. Ẹ ṣé.
Àmà ní rírẹ̀ mọ́. Ìyá.
Èmi nìyẹn. Délé, ṣé mọ́mí ẹ nìyẹn?
Yeah, mommy.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ra mà.
Ẹ rọra mà. Ẹ ǹlẹ́ mà.
Ẹ kú tọ́jú wa.
Yes ma. Ó sọ fún mi pé wọ́n ń bọ̀ lẹ́nu.
Òun mọ̀.
Mo sọ fún yín, èmi sọ fẹ́yìn àti dádì ní ìjẹta, bóyá ẹ ti gbàgbé ni.
Lẹ́nu ẹ sọ̀hún.
Nonetheless, kí ló ṣe lójú báyìí?
Mọ́mì ni.
Bèrè lọ́wọ́ ẹ̀ ń tó ṣe tí mo fi lù bẹ́ẹ̀.
Ẹ bọ́ kí ni nǹkan tí o bá ṣe fún mummy tó fi máa treat ẹ báyìí? Mummy ẹ gbọ́.
Bí sọ nǹkan tó ṣe tí mo fi lù ú. Sọ fún un.
Ẹ kúlé o. Báwo ni délé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́?
Káàbọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n pè mí pé mọ́gàjí ilé wa kú ni.
Oh,
Bàbá mọ́gàjí.
oh, ga ọ̀pẹ̀lẹ̀.
Ó ṣèjẹ́. Àwọn àna wa nìyẹn.
Oh, oh, ẹ ra mà, ẹ pẹ̀lẹ́ mà.
Mọ́mí Délé.
Ah, Délé, resemblance yìí ó mà le gan. Ó jọ mọ́ mi ẹ̀ for real. Pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ̀yin kọ́ ni Adéníyì Fowówẹ̀?
Bẹ́ẹ̀ ni èmi ni. Ah, ẹ rọ́ lọ, ẹ tún mọ̀ mí. Ah, marriage ti ṣe nìyẹn. Marriage ti ṣe nìyẹn, àdúpẹ́.
Ẹ Sùnmí nínú, ṣé dáàdì ẹ̀ ni?
Má. Bẹ́ẹ̀ ni mà.
Ọkọ mi, Délé, o ò tí ì rí ìyàwó. O ò tí ì débi tó ń lọ, o ò tí ì débẹ̀ rárá. Ah, no, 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 no. Mo jẹ́ kí n sọ fún ẹ, o ò lè fẹ́ sùn mí nínú o. Kí ọmọ tèmi kó fẹ́ olóògùn, ìwọ Fowówẹ̀.
Ṣé aláboyún gangan ni problem ẹ̀ àbí bó ṣe máa rí aláboyún? Aláboyún lélẹ̀ lẹ́gbẹ̀ẹ́ náà. Ṣé bọ́mọ kan ló fún lóyún tó gbà yẹn? Wá lè gbọ́ ọmọ yẹn. Wá tó lọ sọ́dọ̀ bàbá. Jẹ́ kí wọ́n bá ẹ gbégbálẹ̀ lórí. Kó fi ṣe nǹkan tó máa ṣe káyé tiẹ̀ lè dáa. Ah, ó dẹ̀ wá ń ṣe bọ́mọdé. Ṣé wọ́n ní ìfẹ́ ni? After all, ẹni tó fẹ́ fẹ́ wà lẹ́kọ̀ọ́.
Wo, jẹ́ kí n sọ fún ẹ, èmi ni, èmi Bùnmi girlfriend ẹ tó ń fẹ́ nígbà yẹn. Èmi yìí kan náà ni girlfriend ẹ tó fẹ́ gbégbálé lórí, tó fẹ́ fi ṣògùn owó. Wo, jẹ́ kí n sọ fún ẹ, oyún tí mo ní nígbà yẹn tó ní pé kí n lọ yọ, ọmọ tí mo fi bí nì. Délé, ṣọwárí ń sìn, àwọn ọmọ ẹ méjèèjì mo fẹ́ fẹ́ ra wọn.
Ti fọwọ́ ara mi ṣera mi.
Ó ti fi ṣe.
Ìyà ló jẹ mí. Ìyà ló jẹ mí tí mo ṣe wò pé kí n lọ ṣoògùn owó. Àmọ́ mo ronúpìwàdà, èmi mo ronúpìwàdà. Mo dẹ̀ wá ẹ̀. Àmọ́ mi ò rí ẹ. Kò pẹ́ náà ni mo parí service. Mo wá fẹ́ ìyàwó mi yìí. Obìnrin yìí, ó dúró tì mí. Obìnrin yìí, ó dúró tì mí. A jẹ ìyà. Kò sí nǹkan tí mi fọwọ́ mi ṣe kó lè dà fún mi. Pàbó ló já sí. Certificate mi, mo fi wáṣẹ́ títí títí títí. Mi ò ríṣẹ́. Mo wò pé díẹ̀ ọmọkùnrin ò tó. Mo bá tún rìn síta.
Yeah. Vital information. Tí n bá ti sọ pé ó rechanger, wà á ní Gaji rechanger. Ó rechanger.
Gaji rechanger.
Jẹ́ kán gbọ́. Ó rechanger.
Gaji rechanger.
Good, good. That's good. Ah, Òpábídà sọ́bídìrẹ. Àpè méjì tá à ń jẹ́ bẹ́ẹ̀ all over the world. Èmi nìkan náà ni. Ṣorí nǹkan tó ṣe lẹ́ẹ̀kan yẹn, àpẹẹrẹ pé ibi tó wà yìí, holy place, ilẹ̀ mímọ́ ni. Mo bẹ́ẹ̀ yọ̀, mo bẹ́ẹ̀ yọ̀. Kromboso, kromboso, kromboso.
Ẹ sà, ẹ má jẹ́ mu mọ́, mi ò lè mu.
Take it.
Ẹ má jẹ́ mu.
Ah. Oh, trust me. Oh, rechanger.
Gají rechanger.
Òpábídà sọ́bídìrẹ. Oh yeah, take it. Ṣé o mọ̀ náà bẹ̀? Àwa máa mú ẹ lọ, àwa máa mú ẹ lọ, o ní láti mọ̀. Yeah, take it, man. Take it.
Ẹ sà, ẹ má jẹ́ mu.
Take it. Oh, rechanger.
Gají rechanger.
Nice one. Òpábídà sọ́bídìrẹ. Tó bá délé, wàá bá ọmọ ẹ ní àjọṣepọ̀. Wàá wá fi aṣọ àlàyé, wàá fi nu ẹ̀jẹ̀ tó bá jáde látojú ara ẹ̀. Wàá wá mú wá fún Gaji the professor. Ló bá dolówó. Ó rechanger.
Gají rechanger.
Good.
Ẹ sà, mo gbọ́ nǹkan tẹ́ ní pé kí n ṣe. Bó tiẹ̀ jẹ́ pé ó hard bákan bákan, but mo máa ṣe. But nǹkan tí mo wá ń rò ni pé lóòótọ́ ọmọ mi ọmọ ọdún 5 ni, ó kéré lóòótọ́. But ẹ mọ̀, àwọn ọmọ tá à ń bí ń sìn, brain wọn sharp gan. Mo rò pé tí mo bá bá ṣe tó dẹ̀ lajú sílẹ̀ tó rí mi, mo rò pé ṣé kò ní di later in the future kó lọ rántí pé mo bóun ṣe nǹkan bẹ́ẹ̀.
Stop that! Ó rechanger.
Gají rechanger.
Mi fẹ́ mọ bí brain ọmọ yẹn ṣe stubborn tó. Tó ní pé gbogbo nǹkan tá a bá ti ṣe lòun máa rántí. Gaji the professor ó máa rearrange brain ẹ̀. Táyé máa fi parẹ́. I repeat, tí ayé máa fi parẹ́, kò lè rántí nǹkan kan. Ó rechanger.
Gají rechanger.
Good. Ó pàbídà sọ́bìdìrẹ. Ìní ló gbọ́dọ̀ ṣe, kò gbọ́dọ̀ di ọ̀la. Torí ẹnu ti sọ, etí ti gbọ́. Good day. Ó rechanger.
Gají rechanger.
Ó gbàgbé. Ó pàbídà sọ́bìdìrẹ. Yeah.
Ẹ sà, ṣé kò ní ṣe mí bó ṣe ṣe mí lákọ̀ọ́kọ́?
Ah, no. I told you, ó ti dára wá. Ah, ah. Ẹ̀jẹ̀ ọmọ ẹ náà very pure blood. Ó máa dùn lánàá àwọn màláìkà mi. Ah, ah. Ó rechanger.
Gají rechanger.
Ó rechanger.
Gají rechanger.
Ah, ah. Ó ti mọ̀ náà bẹ̀. Ó ti débẹ̀.
Thank you.
Congratulations.
Thank you, sir.
O gbọ́dọ̀ ṣe patí. Wàá pe àwọn èèyàn wọn á pọ̀. Olórin bíi mẹ́ta ló máa pè. Wàá ṣe patí, wàá dáná fáwọn èèyàn, wọn á máa jẹ, wọn á máa mú. Torí pé o ti lówó.
Ẹ ṣé sir.
Náà kò tọ́pẹ́, kí la wà fún yín fún? Gbogbo ẹ̀yin ọmọ báyìí lọ́lọ́ ìtorí tí yín lọ́lọ́run ṣe dá wa pé ká máa help everybody yín. Àwa dẹ̀ máa máa rechange life fún yín ni. Kò síbi tó ti wọ́n wá láti India, wọ́n wá láti Bugadogo, wọ́n wá láti Pakistan, wọ́n wá láti Casablanca, all over the world. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwa dúpẹ́, àwa dúpẹ́, a dúpẹ́. Mo bẹ̀ yọ lẹ́ẹ̀kan sí, congratulations.
Thank you, sir.
Ó rechanger.
Gají rechanger.
Ó pàbídà sọ̀bìdìrẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n o gbọ́dọ̀ máa bá ọmọ ẹ ní àjọṣepọ̀ lẹ́ẹ̀mẹ́ta láàárín oṣù kan tó máa fi pé ọmọ 20 ọdún. Sá. Ó jọ ọ́ lójú, kò yẹ kó jọ ẹ́ lójú mẹ́rin. Àní tí ọmọ ẹ bá ti pé 20 years, lẹ́yìn tí ọmọ yìí bá pé 20 years, o gbọ́dọ̀ máa bá a ní àjọṣepọ̀ míì, wàá reshuffle system yẹn ẹ̀ẹ̀kan láàárín oṣù 3. Even tó bá ti marry tó wà nílé ọkọ ẹ̀, o gbọ́dọ̀ máa lọ sílé ọkọ ẹ̀, wàá máa lọ nà án mọ́bẹ̀, ah sorry, wàá máa lọ bá a ní àjọṣepọ̀ yẹn mọ́bẹ̀. Kò lè rántí nǹkan kan, bí àlá ló máa máa jọ lójú ẹ̀, nítorí pé Gaji the professor ó máa reshuffle gbogbo brain ẹ̀, a máa rearrange everything, bí àlá ló máa máa jọ. Kọ́ máa pẹ́, ah, ṣé daddy mi, ah, mo máa ń lálàá ni ṣá, ah, daddy mi, ah, mo tiẹ̀ ń lálàá ni. Bó ṣe máa máa ṣe é nìyẹn. Ó rechanger.
Gaji rechanger.
You? Ìwọ! Dúró, kí ló fẹ́ dé wọ pálapàla yìí? Dá mi lóhùn. Kí ló fẹ́ dé wọ pálapàla yìí? Ọmọ kan ṣoṣo, ọmọ kan ṣoṣo tí mo bí láyé mi lọ́mọ ayé ẹ̀jẹ̀ báyìí. Dá mi lóhùn náà, dá mi lóhùn, kí ló tó bá yé mi jẹ́? Kí ni mo ṣe fún ẹ? Rírọ̀, kí ni mo ṣe fún ẹ? Kí ló tó bá yé mi jẹ́? Kí ni mo ṣe fún ẹ? Ẹ ọmọ kan ṣoṣo tí mo bí láyé mi, ọmọ kan ṣoṣo sọ́ni mọ́, ọ̀sán dára mọ́ mi lọ́wọ́, ọ̀sán dára mọ́ mi lọ́wọ́.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Ah, mo dáràn, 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 mo dáràn.
Èmi ni.
Don't touch me! Don't you ever touch me! Má fi wẹ̀ kàn mí. Ọkùnrin ti bà tèmi jẹ́.
Èmi ni. Èmi ni mo bà ayé jẹ́ pátápátá. Èmi ni mo sọ Tùmínínú di ìdàkudà, tí mo sọ di ajá gbòòrò tó ń bá gbogbo ọkùnrin ní àjọṣepọ̀. Èmi gan alára tẹ̀ ń wò yìí, mo ń bá alájọṣepọ̀.
No, Daddy. No, no, Daddy. Ẹ bá mi lájọṣepọ̀. No, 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 no. Ẹ bá mi lájọṣepọ̀. No.
Ó lè yí ẹ, ó lè mọ̀ torí ó máa dàbí àlá lójú ẹ ni. Ó máa dàbí àlá ni. Ṣùgbọ́n ó wá dàbí ẹni wípé ó wá ń wọ́ sí lára ẹ̀ tó jẹ́ pé tajá tẹran ló ń bá lájọṣepọ̀. Ni mo wá rò wípé kò yẹ kó rí báyìí, kí n wá nǹkan ṣe sí i. Ìgbà tí mo dẹ̀ jáde náà jẹ́ kó yé mi wípé ọkọ àfẹ́sọ́nà ọ̀rẹ́ ẹ̀ tó ń lọ bá alájọṣepọ̀ ló jẹ́ kí ọ̀rẹ́ ẹ̀ sá sí.
Ó dáa. Ó dáa, ó ṣèyàn, ó ṣèyàn, ó dáa, ó dáa. Ó tún mọ eléyìí. Ah, ayé mi. Ó dẹ̀ sọ̀rọ̀, ó bá mi wá kankan ṣe sọ̀rọ̀ ọmọ mi. Ó dẹ̀ dákẹ́, ṣábíàmọ́ ni wọ́n ìṣá. Ṣábíàmọ́ ni ẹ ṣá. Ó fi ọwọ́ ẹ̀kọ́ mi. Ìkà, ìkà, ìkà ni ẹ, ìkà.
Àníṣe, àníṣe tó bá yé mi, mi ò ní ṣe é. Tó bá yé mi, mi ò ní ṣe é. Tí bá mọ̀ pé egungun gbígbẹ pẹ̀lú ìfọkànbalẹ̀ ó tó fọmọkùnrin, mi ò ní ṣe gbogbo wàhálà tí mo ṣe, gbogbo ìgbésẹ̀ tí mo gbé kí n lè dirú, kí n lè dìgbà. Òun náà kọ́ rèé. Ọgbẹ́ ọkàn ayérayé òun ló gbé sí ìgbésí ayé mi. Tùmínínú, ọmọ mi, jọ̀ọ́ dáríjì mi.
Daddy, I will never forgive you. No, you are a very wicked man. So ẹ̀yin lẹ sọ mí di people's toilet. Àǹfààní àdúgbò. No, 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 no. I will never forgive you.
Adéníyì, ṣọ́ráyè ẹ̀ báyìí. Tó bá jẹ́ pé o dúró di àkókò Ọlọ́run ni, ó sì máa lówó láyé ẹ̀. Ó kàn lè pẹ́ díẹ̀ ni.
Ṣùgbọ́n àìkí ní sùúrù àwọn ọmọ ẹ̀dá, òun ló máa ń sọ wá sínú wàhálà ayérayé. Ṣó wá rí o, jẹ́ kí n sọ kankan fún ẹ. Má lérò wípé o ní ọmọ kankan lọ́dọ̀ tèmi o. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run kò ṣe é. Délé tèmi ò kí ń jẹ́ orúkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ọkọ mi, ó yá ńlé. Kí ló ṣe wọ́n? Kí ló ṣe?
Ah, mo kú. Kí ló dé? Dé níyì, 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 níyì.
Ṣùgbọ́n o, abomination bẹ̀rẹ̀. Ọjọ́kíjọ́ tó bá ti lè lọ la ẹnu ẹ fún ẹ̀dá Ọlọ́run kan, ìpìlẹ̀ owó ẹ̀. I repeat, ọjọ́kọ́jọ́ tí etí kẹta bá gbọ́ yàtọ̀ sí èmi, ìwọ and our creator tó mọ̀ sí nǹkan tó wà nílẹ̀, ọjọ́kọ́jọ́ tó bá sọ fún ẹ̀dá Ọlọ́run kan, ó máa pọ̀ ẹ̀jẹ̀ kú ni. Ó máa pọ̀ ẹ̀jẹ̀ kú ni. Ori changer.
Gaji changer.
Ori changer.
Gaji changer.
Ó pàbídà sọ̀bídìrẹ. Àbí nǹkan tí mo sọ yẹn bọ̀?
Ẹ o bóyá kẹ́ bomi omi. Tùmí nínú omi. Ṣé ó ní kọ́tẹ́lẹ̀?
Kí ló ní sùúrù?
Let's go, let's go, let's go.
Kí ló dé? Kí lélẹ́yìí? Kí ló ṣe é? Kí ló ṣe dáàdì tùmí nínú? Ní sùúrù. Dáàdì tùmí nínú. Dáàdì ẹni sùúrù. Bá mi pe dókítà. Bá mi pe dókítà. Pe dókítà fún mi o. Dókítà! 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 Níyì! Níyì! Níyì mọ̀kọ́! Níyì! Níyì! Pe dókítà! Pe dókítà! Pe dókítà! Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Àwọn sunkún tó wọra rẹ̀ rí. Ojú àtúnra rí. Òwe àkàlàmàgbò ní.